Gbogbo sògbé jẹ́ mọ́wọ́ ẹni wọ̀dàn kó fẹ̀sọ̀ ṣe o, àǹjọ̀nú ìbẹ̀rù o, àrọ̀ ni máa jà o. Onígi àmúlò, onígi àìmúfidáná, má bá mi jà o, ìyọ́nú rẹ ni mo fẹ́ o.
Olúọdẹ tuntun tó fẹ́ jẹ ń bẹ ní ilé ìṣẹ̀ṣe báyìí. Ẹ sì máa ṣàlù wa kọ́mọ́ torí tiwa bàjẹ́, kò sì ní bàjẹ́.
Àṣẹ.
Pé a gbọ́dọ̀ wá ògbójú ọdẹ kan tí ó lọ sígbó, tí ó lọ mú ẹyẹ àgbègbè wá tá a fi ṣètùtù fún níjọ́ keje.
Bẹ́ẹ̀ni.
Àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni kábíyèsí.
Ọ̀tún iṣẹ́ kan o, kó o kó àwọn ọmọdé jọ, kí wọ́n sì pàdé fídíò ogun wọn ó ti pàdé ẹni tí wọ́n bá fà kalẹ̀ tí ó lọ nínú wọn. Iṣẹ́ tó ṣe jẹ́ lọ.
Kábíyèsí, èmi bá ní ká má wọlé dààmú ọ̀tún gbọ́dọ̀ pé èmi àti ẹni tó tún kù lóòdẹ ilé wa ó fẹ̀gbẹ́kẹ̀gbẹ́ báyìí, ké kí n kúnkún délé kí n dẹ̀ pé kájọ sọ́ńtù bínú bí kí n fiṣẹ́ yẹn ràn kó bá wa ṣe.
Lukosi, ṣé bí ọ̀tún ni kábíyèsí fa iṣẹ́ ilé lọ́wọ́? Jẹ́ wọn lọ ṣiṣẹ́ tí kábíyèsí fi ràn.
Nítòsí sọ òun dáa.
Ẹ wo ìyálóde, ká mú kí sọ́wọ́ ọ̀tún, ká mú kí sọ́wọ́ òsì, àní kíkì ó ṣàtìmọ́ ti lọ kọ́mọ́ ti bọ́ ẹ̀jẹ̀ ọlọ́ jíṣẹ́ fún òsì ẹ̀ jíṣẹ́ fún.
Tó bá wá rí bẹ́ẹ̀, òsì.
Mo jẹ́ o bàbá, mo jẹ́.
Àjẹpẹ́sẹ́ kan ọ̀nà.
À máa jẹ, máa jẹ gidi.
Kò sì jẹ́ṣẹ́ náà fún lù ú bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Fídíò ogun wọn bá ti pàdé, ògbójú tí wọ́n bá fà kalẹ̀ tí ó ṣiṣẹ́ fún lù ìlú ó sì tí ó ń tàn náà lẹ́yìn o.
Àṣẹ.
Kò jù bẹ́ẹ̀ lọ. Kò jù bẹ́ẹ̀ lọ.
Ó di ṣíṣe.
Ẹ pẹ̀lẹ́.
Ngbà sọ̀rọ̀ mi yé ẹ, kì í ṣe pé ń ṣe là ń bínú Ògúnṣakin, ṣùgbọ́n kò ní bẹ̀rù fàgbà, kò ní fún kábíyèsí wa pàápàá. Ìdí nìyí tí àwa olóyè kan rọra pọ̀n sẹ́gbẹ̀ẹ́ kan pé a fẹ́ kó débẹ̀, tá a fi nífẹ̀ẹ́ pé kó jẹ olórí yín, tó lálágídí ò gbẹ́dọ̀ jó lórí ọdẹ.
Ẹ̀yin bàbá olóyè, ṣebí òun ẹ̀ ń sọ lẹ́sẹ̀ rè pé kí á fi eléyìí ṣe owó òrìnsẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ká má rí ọdẹ yìí máa wá sí pé à ń dépàdé ńrọ̀lẹ́ o, kó má sọdẹ yìí máa lọ sínú igbó kankan.
Bẹ́ẹ̀ni, ẹ má gbà láti lọ sí igbó kankan.
Kó má sí ọdẹ kan yìí máa lọ núgbó kan là mẹ́yìn wá.
Ẹ gbàgbé ń pa ẹyin.
Kó kú sí pé sí ilé ìṣẹ̀ǹbáyé.
Èmi ò ní kó fún nǹkan tó bá òun kó ṣẹlẹ̀ sí, àní kó má jẹ́.
À kú síbẹ̀. Ó ti kú síbẹ̀. A máa là ṣekú ẹ bá. Àwọn ọdẹ a máa là múra àti sípa rẹ̀. Àrò bí ẹni rù ó sì. Iṣẹ́ ti ṣe.
Tí ẹ bá lè jẹ, tẹ́nìkan kan yín ò bá lọ, obìnrin agbó tó yìí, èmi ni mo sọ.
Ṣe ẹ tún máa fún wa kan lè?
Bẹ́ẹ̀ ni.
Ẹsẹ̀ ni máa lọ. Bí ẹran lófòfò ń ṣe kẹ́ ẹ pé kò jìṣẹ́ yín dáadáa, ṣé ó ti padà wọlé ẹ̀ nà? Ẹ̀jẹ̀ kan fún ẹ lóúnjẹ.
Tójú bá sà ti yẹjú.
Òun eléyìí kò lè yẹ. Òun kò lè yẹ. Ó lè yẹ. Ẹ̀yin bàbá olóyè.
Mo kí gbogbo ẹ̀yin ọdẹ ìlú tó wà ṣe o. Tó kábíyèsí ló rán wa sí yín. Ó ní ká wá sọ fún yín wípé Ògúnṣakin ọ̀kan nínú yín tó máa jẹ oyè odò ọdẹ, ó ti wà ní ilé ìṣẹ̀ṣe báyìí. Gẹ́gẹ́ bí àṣà, ẹ sì ti mọ̀ pé ẹyin àgbègbò la fi ṣètùtù. Ní kábíyèsí ní ká wá bá yín, ká béèrè lọ́wọ́ gbogbo ẹ̀yin ọdẹ pé ta ni ó lọ o tí ó lọ gbé ẹyin àgbègbò wá tá a fi ṣètùtù. Ṣé ẹ ti mọ̀ pé láàárín ọjọ́ 7 péré la ní láti rí ẹyin àgbègbò yìí? Tí a ò bá sì fi rí ẹyin àgbègbò, ṣé ẹ ti mọ̀ yìí pé olódì ẹni tó wà ní ilé ìṣẹ̀ṣe kámọ́sọ̀ míì, ìyẹn la ní ká wá rí yín fún. Ta ni ó lọ o?
Ẹ̀yin olóyè, ẹsẹ̀ ni máa lọ nù wa. Nígbà tí wọ́n ní kán máa wọnú gbó, Tẹ́ pé ẹ̀ ń wá ẹni máa la wọnú gbó, ẹsẹ̀ ní máa lọ nù wa, nítorí ẹni gbèsè kò tó di pé wàá láàfin lè sí lè ṣẹ̀ṣe ńgbà yẹn náà fẹ́ dórí oyè bẹ́ẹ̀ ṣe wá bá wa rèé o. Tẹ́ ẹ pé ká wá yàn nù wa ì máa lọ gbó àìwọ̀ àwọn ìwà lọ náà, àwọn kan lọ náà, àwọn ìlọ ni àwọn kan bọ̀, àwọn kan kò bọ̀. Kí ni ohun tẹ́ ẹ sì fáwọn ẹbí ẹni tí kò bọ̀?
Ẹ dúró náà o, torí ọ̀rọ̀ yìí lè má yé yín o, àbí ọ̀tún?
Tó o ṣeun.
Ṣe rí lílọ tẹ̀ ń lọ yìí, alálẹ̀ ìlú yìí yóò síwájú àwọn tí ń lọ, òun náà ni ó sì kàn yìí, yóò sì sìn lọ, yóò sìn bọ̀, torí wọ́n ní torofín ní báyìí ní kinní kan ló ko ìmọ̀ tí sì bọ̀. Ọ̀gbọ́n mi báyìí.
Ẹ̀dùró ń ṣe ni ẹ̀ bá parí òwe tí ẹ̀ ń pa yẹn o. Ẹ pé tòròfin ní re ẹdìyẹ ń tòkó èèmọ̀ bọ̀, kẹwàá náà wọ́n sẹ́dìyẹ yẹ bá rí ń bí. Ìfẹ́ lọ sóko èèmọ̀ tó máa bọ̀ tòròfin ní. Òkú làákàyè.
Àti pé pàápàá ìyálòde, ṣé bẹ́yìn náà bímọ ọkùnrin?
Ẹ mo bímọ.
Ẹ ìbá ṣe é ṣe kẹ́yìn náà kó aṣọ ọdẹ àti ìbọn kí ẹ mú fún ọmọ yín ọkùnrin kí ó lọ sínú igbó àìwọ̀ láti lọ́ọ́ mú ẹyin àgbègbè wá.
Ẹ̀yin ọmọdé, ó ṣògùn o, ó ṣògùn o, ó tún ṣògùn o. Òró ló ohùn ọdẹ o, òró ló ohùn ọdẹ, òró ló ohùn ọjẹ, ẹni bá a mọ̀ jẹ kọ́mọ̀dọ́ ọjẹ lóró, òró ló ohùn ọdẹ. Ẹ̀yin olóyè, àwa ò ní ibì kankan lọ, kò sí kankan nú àwọn ọmọ ọdẹ wọ̀nyí tó fẹ́ lọ inú igbó lọ wẹ́ ẹnìkan fún ẹnìkan. Abẹ́gbọ́, ẹ̀yin ọdẹ, ó yá, ẹ já lọ.
Ògúnmákin, Ògúnmákin, ìwọ́dà.
Ògúnmákin kọ́.
Ògúndèjì.
Lúkọ̀sì.
Mo jẹ́ o.
Àsìpa. Ẹ wí nǹkan kan ni.
Èmi ló wá fẹ́ ká tún ṣe. Nígbà tí ọ̀tún ti bá wọn sọ̀rọ̀ tán lẹ́nìkankan ò lọ mọ́. Ṣé èmi ni kí n wá káṣọ wọ̀ ló ṣe tún á ṣe ojú kòkó kó mọ́ mi báyìí?
Lúkọ̀sì.
Àṣìpa. Ìyálóde, èmi sì ń lọlé ná. Èmi lọlé o.
Ìyálóde, ọ̀tún, mo rí yín náà, bọ́ bá yá yín ẹ máa relé.
Ọ̀tún. Inú mọ̀ jìn. Inú mọ̀ jìn ọ̀tún.
Èèyàn rí.
Inú mọ̀ jìn.
Èèyàn rí.
Inú jìn.
Ṣe pẹ̀lẹ́ o alágbára tí ń gbéraga, ìwọ ló lò ní ẹnìkan ń bọ̀ wá lọ́la, igi òfojúré lè gbé ọ ṣubú. Ṣe pẹ̀lẹ́ o alágbára ilẹ̀ ń yọ̀ o.
Bàbá olóyè, iṣẹ́ tẹ́ ẹ jẹ́ ti rí.
Ọkọ̀ ojúbọ. Fìkàlẹ̀ sí, fìkàlẹ̀ sí, mọ́ bá yàn sọ̀rọ̀ lóòrò níbi tó wà yìí. Àyè rẹ ni kò wà, àyè rẹ ni kò wà.
Ìjókòó mi ò wúlò.
Ìjókòó rẹ wúlò, má sọ̀rọ̀ òdì níbi tó wà yìí. Àṣẹ rẹ ọ gbọ́dọ̀ mọ́ ọ múlẹ̀ lórí. Fìkàlẹ̀ sí, fìkàlẹ̀ sí, fìkàlẹ̀ sí. Mọ́ bẹ́ẹ̀ nìkan sọ̀rọ̀ lóòrò. Ẹnikẹ́ni tí bàbá bá rán wá bí, ẹnikẹ́ni tó bá yọjú sí ọ, mọ́ bá sọ̀rọ̀ lóòrò. Fìkàlẹ̀ sí ni. Wá, mo ní yọjú sí ọ ni o. Gbogbo ibi tí a ké sí àwọn ọdẹ sí àti ìrọdẹ tí ó lọ sí igbó àìwọ̀ o. Gbogbo àwọn ọdẹ la bá ṣèpàdé o. A ti bá gbogbo ọdẹ ṣèpàdé. A pè wọ́n sí bàbá, a pè wọ́n ní kọ̀kọ̀. Ààrẹ ni tí ó lọ o.
Pánsá ò fura ní pánsá fìjà síná.
Mo ní kí n wá bi ọ́ léèrè gan-an ni, Ògúnṣakin. Ta lààyò rẹ nínú àwọn ọdẹ ilẹ̀ yìí? Ká lè pòun sẹ́yìn, ká tẹ̀ nú.
N ò lọ́ta láàrin ọdẹ, mo bẹ̀rù Ògún lọ́pọ̀lọpọ̀. Ògún ò sì lọ́ lódì lọ́jà. N ò lọ́ta láàrin wọn, n ò sì mẹ́nì kankan nú.
Ògúnṣakin, mọ̀ jẹ́ ń purọ́ fún ọ. Ńgbà tó ń bẹ láàrin wọn lọ́jà ààyò gbogbo wọn. Àìsí láàrin wọn mọ́ ní ìsìn, omi ti tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu.
Àdúrà ní kó wá kún fún o. Níbi ọ̀rọ̀ dé dúró yìí o, àdúrà ní kó kún fún. Ọlọ́run ọjà rẹ ni tí ó lọ o. Ṣọ ṣáà ti jẹun rẹ.
Oúnjẹ tẹ́ gbé wá látàná ní ìgbẹ́lẹ̀ ń wọ́n fẹnu kàn.
Èé ṣe.
Ẹnu mi ọ̀ràn.
Mọ́ ṣe bẹ́ẹ̀ o. Ẹnu rẹ ọ̀rọ̀ kí ni? Ọ jẹun o. Èyí ti jẹ́. Wọ́n fi bí para rẹ̀ ń yọ wà yìí. Ńgbà tó bá jáde síta jẹ́ wọn ó rí ọ. Mọ̀ jẹ́ kó wọ́n sọ pé òun ní nǹkan kan lọ́lọ́ hàn lé mọ̀ ní kọ̀rọ̀. Awo èyí tí ọ tọ̀ lọ. Àwò èyí ọ̀bọ̀ sí wo ń bọ̀ ń bọ̀ ń gbóúnjẹ gidi wá fún ọ. Oúnjẹ gidi ń gbóúnjẹ gidi wá fún ọ wo. Mọ́ mi kan o, tó wá rí ibi tó wà yìí. Ọ̀rọ̀ tó ọmọ sọ, mọ́ sọ òdì. Sọ fún wọn pé àárẹ̀ ni tí ó lọ. Wí bẹ́ẹ̀ fún mi. Wí bẹ́ẹ̀ fún mi. Àárẹ̀ ni tí ó lọ. Àárẹ̀ ni tí ó lọ. Ń bọ̀, ó rí náà wò.
Èyí ni kí wọ́n fún ara rẹ kó fi ṣàpẹẹrẹ ara rẹ. Bẹ́ẹ̀ ló ti mọ̀ wípé tọ̀tún tòsì tó Olódùmarè dálé ayé ó parí iṣẹ́ bẹ́ẹ̀. Ènìyàn lé gungun, ènìyàn lẹ́ran. Ènìyàn nìyàn kí ènìyàn ní màdò. Ènìyàn ní darí ayé, ènìyàn ní pẹ̀lú ọ̀run. Olódùmarè ní pàṣẹ rẹ̀. Ṣùgbọ́n lọ́lá ẹlẹ́dàá mi, kótó dí kótó dí kótó fà. Ẹni ọba gbọ́n yìí kótó kì í ráhùn kótó ọ̀fìn dí mọ́nu sọ́mọ́nu fímọ̀ làkàlàkà dúgbẹ́dúgbẹ́ kì í fi nǹkan rọ̀. Ẹlẹ́dàá yìí yóò tọpinpin ẹni tí ó wà yóò sì rí.
Pánsá ò fura ni pánsá fìjà síná.
Ẹ̀gbọ́n mi.
Àdìgún.
Ẹ̀gbọ́n mi. Ṣe rí àwọn nǹkan mi wà tí ẹ pé máa ń tì mí lójú. Tèmi àti àwọn ẹlẹgbẹ́ mi bá dúró, tí wọ́n bá rí ní ìdúró yín bẹ́ẹ̀ ṣe ga tó yìí, wọ́n mọ̀ pé akọni la ní nídìílé wa.
Bẹ́ẹ̀ ni akọni mi. Ọkùnrin làdá ẹni tó di àdá gan mú ọkùnrin ni.
Gbogbo àwọn ẹgbẹ́ ọdẹ ẹgbẹ́ yín ni wọ́n ṣèpàdé. Tèmi lérò wípé ẹ bá wọn ṣèpàdé. Ẹ̀gbọ́n mi, tí wọ́n fi parí ìpàdé ẹgbẹ́ ọdẹ, inú ilé ilẹ̀ jókòó sí tẹ̀ tilẹ̀kùn mọ́rí. Ẹ̀kílẹ̀ wá fi ń ja kíngbà náà. Ẹ̀yin ò mọ̀ pé ìpàdé ẹgbẹ́ ọdẹ tí wọ́n ń ṣe òun, wọ́n fẹ́ mú ẹni tí ó lọ mú ẹyin àgbògbò wá fún olórí ọdẹ tí ó ń bẹ ní pèbí ni. Tó bá sì ti fi mú ẹyin àgbògbò wá tó ń fi ṣètùtù fún olórí ọdẹ tí ń bẹ ní pèbí. Ẹ mọ̀ wípé tẹ́ ẹ bá mórúkọ ra akin bẹ́ẹ̀ wálé, ìdílé wa ò ní parẹ́ títí láéláé. Tí ó rí olóde bẹ́ẹ̀ tó bá gbéṣẹ̀, ìdílé tiwa ló kàn.
Ìyẹn tó lọ mẹ́yìn àgbègbè wa.
Bẹ́ẹ̀ ni bàbá ẹ̀gbọ́n mi.
Adigun, ọ̀rọ̀ akele sọ, ṣùgbọ́n tó lọ mú ẹyin àgbègbè wa nú igbó, tó bá gbéṣẹ̀ sínú igbó, kí ni wọ́n máa fún ìdílé wọn?
Ṣé pé tí ọdẹ bá lọ.
Tí ò padà wá ẹ́.
Kí ilé ò kì í ṣèdílé tiwa.
Adigun, orí ẹ burú. Tọmọdé bá kọyán àná àgbọ̀ fìtàn balẹ̀. Bóyá kò yí ọ, ẹni tó bá lọ gẹ́gẹ́ bí ọdẹ akọni bí irú tiwa yìí, tó bá ti mú ẹyin àgbègbò, wọ́n wá lò fún olúọdẹ tó wà ń pèbí, wọ́n wá di olúọdẹ. Irú ẹni bẹ́ẹ̀ tó lọ́dẹ bá ti gbẹ́sẹ̀, òun yóò wá bọ́ sí ipò olúọdẹ nílùú, oyè ńlá ni. Wọ́n ò borí àwọn olórin ni ó ní ẹ̀fà wọn wèrè sílẹ̀ kan wọ́n kọ fún wa ká wa pẹ̀ràn tó bá yọjú kébè lọ fara wọ́n kọ fún olúọdẹ kó láwọn abágbó lọ torí olúọdẹ wà pébì bẹ́ẹ̀ pẹ̀ pàdé lẹ́ẹ̀mẹ́ẹ̀ẹ́dógún inú ló ti máa sùn sí rè. Ó pé tó kú sí ní ọkọ ní burúkú kọ́ lẹ́yìn olóore kí wọ́n kò lọ olúọdẹ wà pébì kó lọ àwọn akú sínú igbó kó lọ́dẹ máa gbá ní ò lọ.
Ṣé olóde olóde ní Ẹ ṣàgbẹ̀dẹ sí níṣẹ́ tèmi.
Adigun sẹ́ǹkan ọ̀dà ìlàmù.
Ẹ̀gbọ́n mi, ṣé bí iṣẹ́ ọdẹ ní sẹ́yìn?
Ẹ̀mí jiyàn.
Àgbẹ̀dẹ níṣẹ́ mi, ẹ̀gbọ́n mi.
Ṣé bá jọ bí alólè kan náà ni?
Ẹ̀yin.
Adigun. Adigun. Tí èmi ò bá lè gbé ìdílé wa ga, ìwọ ṣe gbé ga, ìwọ lọ sáṣojú ẹbí wa. Mo ní ẹ̀ má rán bàbá lájò, bàbá ò ní lọ, ẹ̀ má rán bàbá lájò, mi ò lọ.
Iṣẹ́ àgbẹ̀dẹ níṣẹ́ tí mo kọ́.
Orí yìí ti jọ burú pọ̀, àtolú ọdẹ tuntun, àtolú ọdẹ pèbí.
Ọkùnrin lọ́jọ́ tí lè dá. Ta ló wàá gborúkọ mọ̀lẹ́bí wa sókè?
Pánsá ò fura ni pánsá fìjà síná, àjà ò fura ni àjà ṣe jì o. Onílé tí o bá fura ó lè ní yòókò, ṣe pẹ̀lẹ́ o, alágbára ilẹ̀ ń yọ̀ o.
Àṣàkẹ́ mi. Àṣàkẹ́, Àṣàkẹ́,
Àṣàkẹ́ aya mi, kí ni tó dé? Kí ló ṣe ọ́ tó ń gbá mi lójú burúkú báyìí? Kí ló dé?
Nítorí ọ̀rọ̀ bàbá mi ni.
Kí ló ṣe bàbá rẹ?
Ládélé, gẹ́gẹ́ bí wọn náà ti mọ̀ pé bàbá mi ló fẹ́ jolú ọdẹ ìlú yìí. Ìwọ náà sì ti mọ̀ pé ẹni bá wọ ilé ìṣẹ̀ṣe àbáláyé, bí wọn kò bá yẹ àgbègbò, onítọ̀hún yóò papòdà ní láàrin ọjọ́ 7. Ó sì ti pọ́jọ́ 4 báyìí tí bàbá mi ti wà nínú ilé ìṣẹ̀ṣe àbáláyé, mo sì rí ẹni tí ó mọ ẹyin àgbègbè wá o. Ohun tí ń bà mí lọ́kàn jẹ́ nù o.
Àṣàkẹ́, kí làwọn ọlọ́dẹ ìlú ń wò tí wọn ò ṣetán láti lọ sí gbó àìwọ̀ láti lọ rè mú ẹ̀yìn àgbègbè wá? Àwọn ọlọ́dẹ ìlú kọ̀, wọ́n fariga láwọn ò ní lọ sí gbó àìwọ̀, àbí?
Bẹ́ẹ̀ ni.
Dájú ṣáká, ó lè ò ní jàgbà kó má ṣe lójú fìrí o. Á láti jẹ́ pé inú àwọn ọlọ́dẹ ìlú ò dùn kí bàbá rẹ̀ joyè olú ọdẹ tí wọ́n fẹ́ jẹnu.
Èmi náà rò bẹ́ẹ̀.
Torí bínú wọn bá dùn, ẹ̀kẹ́ ló ní káwọn ọlọ́dẹ ìlú kí wọ́n lọ sí gbó àìwọ̀ kan lọ rè wọ ẹ̀yìn àgbègbè wa. Ọ̀rọ̀ ńlá ni tó ṣẹlẹ̀ yìí o. Àṣàkẹ́ aya mi, ikú ló bẹṣẹ́ yìí, àná ló sì bẹṣẹ́. Bàbá jẹ́ ti kú, ikú ọ̀pá ni, bàbá sì jẹ́ tàná, àná ó gbọmọ rẹ̀ lọ́wọ́ ẹni. Wá wò ó, oríta ibi tí ọ̀rọ̀ gbé dé dúró yìí. Èmi Ládélé, èmi ò dùbúlẹ̀ ṣaàgùn tí fàyájọ́ pégbé nípa lóòjọ́ àfògèdè pégbé ẹ̀fọ̀pálálà. Èmi lẹ́kùn orí òkè tí pẹran wọ́wọ́ ìsàlẹ̀ borí ajífọ̀tàrí dágbádá ìpinnu lóòjọ́ akọ òkúta tó forí sọlẹ̀ tí ò gbọ́dọ̀ farapa. Aya mi, mo ṣetán láti lọ sí igbó àìwọ̀ láti lọ rè mú ẹyin àgbègbè wá.
Ládélé. Ọmọ ní kò sẹ́ni tí ń lọ sí igbó ẹ̀wọ̀ tí ń bọ̀.
Bàbá rẹ̀ ò ní kú sílé ìṣẹ̀ṣe àbáláyé, èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ. Wo Àṣàkẹ́ aya mi, lọ́ọ̀rẹ́ fi ọkàn ara rẹ balẹ̀. Ẹ sọ fún alára pé bí èmi Ọládélé bá lọ sígbó ẹ̀wọ̀, wọ́n lọ rí wọ́n bọ̀ rí. Ẹ sọ fún Ajérò pé tí mo bá lọ, wọ́n lọ wọ́n bọ̀ rí. Torí pé kódé kódé báyìí ńlá làátàkótó, ìran ọwọ́ kan ò ní lọ sẹ́nu kọ́ mọ́ padà. Aya mi, mo ṣetán tí wọ́n lọ, wọ́n lọ. Fọkàn ara rẹ balẹ̀ aya mi. Wọ́n lọ, wọ́n sì lọ rí, wọ́n bọ̀ rí pẹ̀lú àṣẹ Olódùmarè. Tó bá jẹ́ pé lórí òtítọ́ àti òdodo mo fi fẹ́ lọ sígbó ẹ̀wọ̀ aya mi, wọ́n lọ rí, wọ́n bọ̀ rí, bàbá rẹ̀ ò ní kú sílé ìṣẹ̀ṣe àbáláyé. Aya mi, ó yá, nu ojú rẹ nù, nu ojú rẹ nù, nu ojú rẹ nù aya mi, nu ojú rẹ nù bí mo ṣe sọ má ronú mọ́. Sọ ọmọ yìí pé ìwọ ni ọkàn àyà mi, ìwọ ni àgbẹ́kẹ̀lé mi, ìwọ ni ìdùnnú mi, ìwọ ni gbogbo tí mo rí sínú mi finú. O igbó ẹ̀wọ̀ ya.
Ọmọdé bá láṣọ bí àgbà o, kò lè lákìsà bí àgbà o. Orí ọ̀kẹ́rẹ́ kókó láwo, báwí fọmọ ẹni ó yẹ kó gbọ́. Nígbẹ̀yìn lọ́dún ológun.
Ládélé! Ládélé!
Ìyá mi, wọ́n bá yín jà wá. Bákìlì tó pé bàbá pèèyàn ẹ̀kẹ́ máa pariwo èèyàn kiri láàrin gbogbo òlu, kí ló dé tẹ̀ ń pariwo mi? Mo ti máa ń kìlọ̀ fún yín o. Bẹ́ẹ̀ bá pè mí, èwo ni kẹ́ máa bọ̀ láti bí ibùsọ̀ bíi mélòó kẹ́ ẹ̀ ti máa pariwo mi? Kí ló dé náà? Kí ni tó ṣẹlẹ̀?
Bẹ́ẹ̀ mi mo bí ọ.
N ò jiyàn sí. N ò lẹ́ẹ̀kọ́.
Mo sì mọ irú ọmọ tó jẹ́ pé ilé tí kunkun ọmọ ní ọ́. Mo sì mọ̀ pé ìgbọ́rọ̀ bọ̀rọ̀. Mo ti àkọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá mi pé mo bá ọ. O ò tí ì lọ ibi tí wọ́n lọ fẹ́ lọ. Ń gbọ́ kí lọ lọ rè wá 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 mọ́ ìjókòó. Kí lọ rè bọ́ tún sọ nípa ọ̀rọ̀ bàbá ìyàwó àfẹ́sọ́nà rẹ̀?
Ṣé lẹ́yìn òní ọ̀rọ̀ kékeré mọ̀ ní ìtì ọ̀gẹ̀dẹ̀ mọ̀ lọ̀rọ̀ tẹ́ ń sọ kò mọ̀ tóun téèyàn lè máa dára rẹ̀ láàmú.
Mọ̀ ń gbọ́.
Ẹ èmi kàn lọ rè bá wọn, mo ní wọn ó lọ gbọ́ àìwọ̀, mo fẹ́ lọ rè mọ́yìn àgbègbè wá.
Irọ́ pátápátá gbáà ni. Tó o bá ń gbọ́ tàn, ọ̀tọ̀rọ̀ rẹ jẹ ní jẹ́ bẹ́ẹ̀. Ọ̀rẹ́ ni bí ọ, n ò bí ọ dáa tó bẹ́ẹ̀. Ọ̀rẹ́ yẹn kankan bí ọ láti lọ sí gbọ́ ìwọ̀.
Ìyá mi, igbó ẹ̀wọ̀ tí mo ti wọ̀ tán, àdátẹ́rí tí mò ń lọ sẹ́ẹ̀rí pé ẹ lérò pé mò ń lọ lásán ni.
Kí ló fẹ́ rẹ̀ ṣe ń gbọ́ ìwọ̀? Ọ̀fẹ́ rẹ̀ mú ẹyin àgbègbè wá. Ṣé èmi ni mò ń ṣàìsàn ni àbí bàbá rẹ ní ṣàìsàn lọ fẹ́ gba ẹ̀mí wàhálà ló fi ń lọ sí gbọ́ ìwọ̀?
Ìyá mi, bàbá ìyàwó mi ni, bàbá àfẹ́sọ́nà mi ni. Wọ́n sì ní wàhálà tó bá dé bójú yóò bá mú. Ipò tí bàbá ìyàwó mi wà, ipò tó léwu ni. Ìyá mi, mo ti ṣetán.
Kọjá o, bàbá tí ẹ̀jẹ̀ mi ni mò ń ṣàìsàn bí bàbá rẹ ṣàìsàn, a lè gbàdúrà wípé ìwọ ni kò fẹ̀mí ara rẹ wéwu fún wa, torí gbogbo àdúrà tí abiyamọ gbà ní pé kóhun òkú kọ́mọ àwọn gbẹ̀yìn òun. Ọwọ́ rẹ wọ́n tó bá jẹ́ bàbá rẹ ni sọ lè sọ wípé sóhun òbí mọ́tọ́ yẹ kọ́ran ní igbó àìwọ̀.
Ìyá mi, mo ti ṣetán, kò sí tó lè dá mi dúró lábẹ́ ọ̀run ìpè kémi mọ́ wo rè gbọ́ ẹ̀wọ̀, wọ́n sì lọ rè mú ẹ̀yìn àgbègbè wa.
Ọ̀ lọ́ọ̀bì kankan, èmi ò gbà fún ọ.
Ẹ wo ìyá mi, mo ti máa ń kìlọ̀ fún yín o,
Ẹ ti máa pariwo tẹ́ ẹ máa pariwo tẹ́ ẹ máa kóra ẹ má mọ̀ lọ ní ẹ̀jẹ̀ rúru. N ò lè ní.
Ẹ lé ní.
N ò lè nítorí ìran mi ò ní ẹ̀sẹ̀ ẹ̀jẹ̀ rúru rí. Ìran bàbá rẹ ní ọmọ pé tọ́pa bá bẹ́ẹ̀ nu. Kò sì lè pa èmi.
N ò jiyàn sí.
Inú mi dùn.
Lórí ọ̀rọ̀ ti gbé àìwọ̀ ìyá mi mo lọ́mọdé pa.
Irọ́ irọ́ ò lè lọ wá ní igbá ìwà bo. Igbá ìwà wo ló ń lọ?
Èmi mọ̀ ní.
Àjọ lọ ni.
Èmi Ládélé òdùbúlẹ̀ ṣaàgùn tí fàyàjọ́ pé gbé nípa lóòjọ́ àfògèdè gbé pẹ́ fòpá lálà. Èmi lẹ́kùn orí òkè tí pẹnà wẹ́wẹ́ sàlẹ̀ bọ́rí ajífọ̀tàrí dágbádé ìpè lóòjọ́ àfòkúta.
Ó lè lọ lọ́ọ̀bì kẹ́kẹ́ mi mo sọ bẹ́ẹ̀ fún ọ. Tó bá sì jẹ́ pé ọ̀nà ọjọ́ lọ ni èmi àti ẹ. Ó lè sọ mí dàjẹ́. Ìwọ nìkan ṣoṣo ọmọ bí. Ìwọ ìwọ. Àjọ̀dọ̀ ni. Alẹ́ mi àti àjọ̀dọ̀ ni.
Ń bá yín ṣeré nìyá.
Pánsá ò fura ni pánsá fìjà síná, àjà ò fura ni àjà ṣe jìn o.
Ẹ̀fìdí ọrún mọ́mọ́ gbàrí mọ́ ní lọ́wọ́ ewúrẹ́ ni kò gbà.
Onílé tí o bá fura olè ní oko, ṣe pẹ̀lẹ́ o alágbára ilẹ̀ ń yọ̀ o.
Yá bàbá rẹ̀ kó gbàgbé o. Ẹ̀fìdí ọrún má gbàrí ọwọ́ mi o. Ọ̀rọ̀ yìí tí ń lọ síbi àjàǹkóró tí ò ní dùgbẹ̀dùgbẹ̀.
Mi.
Olóyè sí olóyè.
Ó wà bí o.
Ọ sí ìdérí rẹ sọnù.
Ìyá jókòó jókòó jókòó.
Olóyè, ẹ wo bí ẹ̀yin àgbà náà lẹ pa lówe, ẹ ní àgbà tí ọba kẹhùn sọ̀rọ̀ yọ kẹtàn sáré.
Á kẹ́ sáré.
Ẹ̀yin olóyè òsì, nǹkan ti ṣẹlẹ̀ o.
Èmi ló ṣẹlẹ̀.
Ṣe rí ìkan nínú àwọn ọdẹ ó ti gbẹ̀yìn bẹ́bọ jẹ́, ó lóun ó regbó lọ́rẹ̀ mú ẹyin àkàlàmàgbò wá, bó bá sì ti mú wá, ṣe mọ̀ pé tí bí yóò joyè nǹkan ó bàjẹ́.
Ọlọ́dẹ kankan ò gbẹ̀yìn bẹ́ bọ jẹ́. Ńbo ni wọ́n ti gbọ́ pé ẹni tí òun ṣògbójú ọdẹ ó lọ sóko ó lọ mẹ́yìn àkàlàmọ̀gbò tí ò ṣeé ṣe? Ẹni tó tẹ̀ jẹ́ ògbójú ọlọ́dẹ gan pàápàá ó máa ṣe kó tó jẹ kó tó rí ẹyin yẹn mú wá. Ọmọ kékeré lásán kan ló kàn àwọn tó ń fi rọ́bà pa ọ̀kẹ́rẹ́ kiri oko ló ní òun fẹ́ lọ mú wá. Ẹ̀rín ẹ̀ kàn pa mí ni, torí àkàn lọ para ẹ̀ dànù sóko lásán lásán.
Ọmọ kékeré
Tí bí a sì kú sí pèbí, àwa ráyè fi ẹni tó wù wá joyè, ìyẹn ló wá ń jẹ́ ẹ láyà.
ọkàn mi fẹ́ balẹ̀.
Fọkàn rẹ balẹ̀, kò séwu lẹ́gbẹ̀rún ẹ̀kọ́ àfàìdùn ọbẹ̀.
Olóyè nígbà tí ní ìfọkàn balẹ̀, nígbà tí ẹ ti sọ pé ọmọ kékeré kan ní ẹ̀rù bà mí.
Wo mo mi kọ́kàn ẹ balẹ̀.
Ó tiẹ̀ mú mi, ọ̀rọ̀ mi gbomi.
Àṣàkẹ́ o, Àṣàkẹ́. Bọ́bí jọ, má jẹ́ kẹ́rù bẹ́ẹ̀, ọkàn mi balẹ̀ digbí.
Àmọ́ nígbà ẹ ti ní ìfọkànbalẹ̀ mo ti mọ̀.
Ẹ ǹlẹ́ bàbá.
Yóò dà fún ọ,
Bá mi bomi wá fún bàbá rẹ, bá bomi wá.
yóò dà fún ọ, yóò yẹ ọ.
Aṣáájú ọlọ́ba kì í tẹ́, ìdágìrì kì í dá tọmọ rẹ̀ nù. Ọlọ́ọ̀rẹ́ ọbọ̀rẹ́. Gọ́nà gíní lẹ́dìyẹ tó kú èmọ̀ bọ̀, ọlọ́ọ̀rẹ́ ọbọ̀rẹ́. Igbó ní díjú mọ́, ọlọ́ọ̀rẹ́ ọbọ̀rẹ́. Bẹ́ẹ̀ ni orí ìyá mi, orí bàbá mi ó ṣì hàn lọ, wọ́n ṣì hàn bọ̀. Ọlọ́ọ̀rẹ́ ọbọ̀rẹ́, ọlọ́ọ̀rẹ́ ọbọ̀rẹ́. Ẹlẹ́dàá o, alágbàro fẹ̀ wọn kì í dá tí wọ́n dọ̀la. Ẹrù jẹjẹ làákòókò Olódùmarè.
Ládélé àbí kí ló ti lóun jẹ́? Iṣẹ́ tí kábíyèsí rán wa ni pé ká sìn ẹ́ débodè, àti wá sìn ẹ́ débodè báyìí. Tó bá kọjú sí ẹ kó tá, bó kọ̀yìn sí ẹ kó tá, tó bá ku ìwọ nìkan ṣo kó tú èrò ara ẹ pa. Àbí?
Máa lọ, bó ti jẹ́ nù, máa lọ o.
Ẹ̀yin olóyè, ẹ dákun, ọkàn mi fẹ́ fò tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni, àmọ́ mo ti rántí báyìí. Kábíyèsí ní bẹ́ẹ̀ bá ti bá mi dẹ́nu bodè, kábíyèsí ní kẹ́ ẹ ṣàdúrà fún mi.
Wípé àdúrà ni kẹ́ ẹ fi sìn mí wọnú igbó lọ, ṣùgbọ́n ẹ tí ì ṣàdúrà fún mi.
Ká ṣàdúrà fún ọ.
Bẹ́ẹ̀ ni.
Ní kábíyèsí sọ bẹ́ẹ̀.
Àdúrà.
Ẹ ṣe.
Ìyálóde, ọ bàbá kó ṣàdúrà fún.
Ẹ má ṣe bẹ́ẹ̀, àkílẹ̀ ṣe ẹ dúró, ẹ dúró dè Ẹ sì dúró.
Àní kò ṣe.
Ẹ̀yin olóyè, sẹ́ẹ̀ ní ṣàdúrà fún mi ni.
A ti ṣe.
Ládélé, ọ lọ rí ọ bọ̀ rẹ o. Àwọn alálẹ̀ ìlú yìí wọ́n dúró tí ọ̀ sọgbọ́n, wọ́n síwájú rẹ̀, wọ́n sì kàn rẹ̀. Wọ́ ilé lẹ̀bọ̀ yẹn bọ̀ sí o.
Ọmọdé bá láṣọ bí àgbà o, kò lè lákìsà bí àgbà o.
Elédùmarè, kí wàá ní tí ń ṣẹlẹ̀ báyìí?
Orí ọ̀kẹ́rẹ́ kókó àwí fọ́mọ ẹni ó yẹ Ìgbẹ̀yìn lọ́dún olókùn
Iwájú ni ò ṣe lọ mọ́ yìí, ẹ̀yìn láàsì gbọ́dọ̀ padà sí. Kí lè ro ọkàn àwọn olóyè?
Ẹ bá gbọ́ tá a gbà o.
Tọ́jọ́ bá kan rí dẹ̀dẹ̀dẹ̀dẹ̀, òye ó yẹ. Bẹ́ẹ̀ ni mo sọ. Ìràwé kan ò ní dájọ́ lẹ̀ kó sùn sókè. Èmi Ọládélé, tọ́ bá kọwọ́ kan àdán yóò fi rọgí. Gbogbo iná tá a bá dálẹ̀ dẹyẹ gúnugún yìí ṣé ìwọ́n ní ọmọ ẹyẹ láàfin jẹ igbó ẹ̀wọ̀ yá.
Wọ́n gbọ́ ọmọdìyẹ lọ́wọ́ ikú, ó ní wọn jóun ó ra kìtàn lọ́jẹ́. Ohun àgbárí lórí ìjókòó, bọ́mọdé gòkè kò lè rí.
Ọ̀run o, ìmísí ńlá alábàáláyé òun ọ̀run yẹ kọ́mọ yìí ọlọ́rí kọ́bọ̀ rẹ̀ ìdágìrì kì í dákú lójú ọ̀nà ọlọ́rí kọ́bọ̀ rẹ̀ ọlọ́rí ọbọ̀ rẹ̀ o, ọbọ̀ rẹ̀ o, ìgbìnà àwọn kó má torí ìrìnsẹ̀. Ẹlẹ́dàá mo dúpẹ́ o.
Orí mi, ẹlẹ́dàá mi, má jẹ́ tèmi ó gbé. Ẹlẹ́dàá mi, ṣàánú mi, má jẹ́ kọ́mọ mi ó kú, má jẹ́ Ládélé ó kú, má jẹ́ lójú ẹkún, má jẹ́ lẹ́ẹ̀kí ó ṣe, má jẹ́ rásà, má jẹ́ rágò. Bọ́mọ mi ṣe lọ láyọ̀, bẹ́ẹ̀ ni jí ó bọ̀ láyọ̀. Oore lọ́mọ mi ṣe. Olúwa má jẹ́ ó dìbì. Oore tọ́mọ mi ṣe, Olúwa má jẹ́ ó dìbì. Ọmọ mi ṣoore ní, Olúwa má jẹ́ ó dìbì. Ẹ̀yin alálẹ̀ ilẹ̀, ẹ bá mi sin ọmọ mi lọ, ẹ bá mi dúró ti ọmọ mi, ẹ bá mi di ọmọ mi mú. Ọmọ mi ò gbọ́dọ̀ kú o, ọmọ mi ò gbọ́dọ̀ kú, n gbọ́dọ̀ lójú ẹkún lórí ọmọ mi o, n gbọ́dọ̀ lẹ́ẹ̀kí òsè lórí ọmọ mi o. Ọmọ mi ò gbọ́dọ̀ kú o, ẹ ṣàánú mi. Ọmọ mi ò gbọ́dọ̀ kú, n gbọ́dọ̀ fojú sunkún ọmọ. Orí mi, ẹlẹ́dàá mi, má gbàbọ̀dè lórí ọmọ mi. Jẹ́ládélé ó dé láyọ̀, Jẹ́ládélé ó dé wá bá mi láyọ̀. Ah, Olúwa má jẹ́ n kú àtànà, má jẹ́ n kú ọwọ́ lọ́wọ́. Olúwa má jẹ́ n ráre, má jẹ́ n rásà, má jẹ́ n rágò. Orí mi, ẹlẹ́dàá mi, má gbàbọ̀dè, ẹlẹ́dàá mi, má gbàbọ̀dè, ẹlẹ́dàá mi, ṣàánú mi, ẹlẹ́dàá mi, dúró tì mí. Má jẹ́ n lójú ẹkún, má jẹ́ n lẹ́ẹ̀kí òsè, má jẹ́ n tàràkà, má jẹ́ n kú àtànà, má jẹ́ n kú ọwọ́ lọ́wọ́.
Àgbà kì í wà lọ́jà o, kórí ọmọ tuntun ó wọ̀. Èrèrè làgbà o, ó bá gbọ́ràn sí wọn lẹ́nu. Ohun ojú àgbà rí o, ló jẹ́ kójú àgbà kó jìn sínú. Gbọ́ tàgbà o, ó bá gbọ́ tàgbà o.
Ah, mo ti sùn lọ. Ẹ o, ah, ilẹ̀ ti mọ́. Orí mi, mo dúpẹ́. Ẹlẹ́dàá mi, mo dúpẹ́ o. O ṣeun ẹlẹ́dàá mi o. Ilẹ̀ ti mọ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́. Ah, ẹlẹ́dàá mi, túbọ̀ bá mi di ọmọ yìí mú. Má jẹ́ kọ́mọ mi ó kú, má jẹ́ lójú ẹkún lórí Ládélé, má jẹ́ lẹ́ẹ̀kí òṣè, má jẹ́ ọmọ mi ó kú o, má jẹ́ gbúròó ìbànújẹ́ lórí Ládélé. Jẹ́ dé Ládélé ó fi ẹsẹ̀ ara rẹ̀ rìn wá bá mi nínú ilé yìí ni. Orí mi, ṣàánú mi, má jẹ́ ọmọ mi ó ṣoore dáràn. Ẹlẹ́dàá mi, ṣàánú mi o, ṣàánú mi o, ṣíjú àánú wò mí lórí ọmọ mi o. Má jẹ́ ọmọ mi ó kú o, má jẹ́ ọmọ mi ó kú o, má jẹ́ ọmọ mi ó kú o. Ah, ìkúnlẹ̀.
Fìtílà ti kú, mo gbọ́, mo gbọ́, yéé, wọ́n pa Ládélé o.
Ògùn náà kan ṣoṣo ẹ má gbọ́dọ̀ bọ́ sómi.
Ẹ̀yin olóyè, kábíyèsí, ọjọ́ kẹfà mọ̀ ní tọmọ tá a ránṣẹ́ yìí ọmọ òlúwa ẹ sì gbúrò kankan.
Olúwa mi kò dé o.
Kí ẹ là ń wí, kí ló ń wí? Ẹ gbúrò kankan, ìyálòde.
Kódà mo sì délé ìyá rẹ̀ láàárọ̀ yìí o. Ìfilé ìyá ẹ̀ lẹ̀.
Ṣé ọlọ́ọ̀bùn lọ́mọ ní wò fìrí rẹ̀ lọ?
Àbí àsámọ̀ lọ wò bóyá ó ti dé.
Òní ló dìjẹfà, òní ló dìjẹfà, ọ̀dà ìwọ̀n yá àsìkò lórí ìtẹ́ kí n kẹ́wù ọdẹ wọn wọgbó lọ
Èèwọ̀, èèwọ̀, kábíyèsí, Ọlọ́run ò ní jẹ́. Ẹ wò ó kábíyèsí, à ń gbìyànjú. Gbogbo àwọn ọdẹ tó bá ti dé láti gbó, gbogbo wọn là ń ké sí, là ń bi wọn léèrè bó lọ́n ti rí o, ǹjẹ́ ẹ rárí pẹrẹ kankan o, ǹjẹ́ ẹ rí nǹkan kan.
Ọ̀tún, ibi tó sọ̀rọ̀ tó purọ́ sí, àwọn ọdẹ tó yìí kọjá lójúde mi nírọ̀lẹ́ àná, gbogbo ẹni mo fi ń bá wọn sọ pé ṣé wọn ò rápẹrẹ kankan o, wọ́n sì ń sọ fún mi pé kò séwu rárá, bó ti ń wù wọn mọ́. Ibi tọ́kàn mi balẹ̀ sínú.
Sì ní alẹ́ àná yìí, àwọn kan sì tanná sórí báyìí tán ń wá lọ.
Ah, Lukosi, ẹ má jà á fi iyán máa dí ohun tí ò ní láárí fúnra wa. Nígbà tọmọ yóò fi lọ sí ibi tó lọ, kábíyèsí, igbó bo ló lòun wọ̀?
Igbó àìwọ̀ ló lòun lọ.
Sínú igbó àìwọ̀ lọ́dẹ tí pẹran ni àbí lọ́dẹ òtọ́nà mọ́rí máa wáyàn lọ? Olúwa mi.
Àwọn tí wọ́n wà ń taná mọ́rí wọn, ọdẹ ẹran làwọn ń ṣe kí àbí Ládélé ni wọ́n wá tí wọ́n mọ̀nà ibi tóun gbà ní.
Bí wọ́n wá káàkiri náà ní kábíyèsí.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ayé má tanra ẹni.
Kábíyèsí.
Ọmọ kú ọ̀wá ayájọ mọ́nù.
Ẹ wá dúró o. Nígbà tọ́mọ yẹn ní òun máa lọ, inú mi dùn nítorí pé mo rí pàjá kò pé ó ti dára ẹ̀ lójú ni. Àti ẹ̀rọ àmọ̀ ẹ̀ta fẹ́ ṣe mọ́. Torí ń ṣe lèmi rò pé ọmọ yẹn ó kúnjú òṣùwọ̀n.
Ẹ lọ́wọ́ tó fẹ́ ṣe mọ́, ẹ lọ́wọ́ tó fẹ́ ṣe mọ́, ẹ ti pa náà mi, ẹ ti pa náà mi, ẹ ti pa Ládélé, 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 Ládélé,
Ìyá Ládélé, ó tó gẹ́.
Àgbẹ̀tẹ̀ pa Ládélé.
Ẹsẹ̀ mi rè o.
Ṣé bóbìnrin ni wọ́n? Ẹ bá bí ọmọ ní ọ́.
Lóòótọ́ ni abiyamọ lèmi náà lóòótọ́.
Ó sì wòran. Ìwọ ọmọbìnrin láàrin wọn ti ṣe ká. Ta ni yóò fún mi nù tiẹ̀? Ta ni yóò fún mi nǹkan?
Ìyá Aládélé, tiẹ̀ nílùú ń ṣe. Ìyá Aládélé, wò mí, tiẹ̀ nílùú ń ṣe lọ́wọ́lọ́wọ́.
Ládélé ti kú. Ládélé ti kú.
Kábíyèsí Ládélé. Bó ló ṣe mọ̀ pé Ládélé ti kú?
Ó ti kú. Ládélé ti kú, Àtùpà ti kú. Àtùpà ti kú
Ó àtùpà bó o ebi Ládélé ní jẹ́ àtùpà ti ti á jẹ́.
Òun rèé o. Gbà. Èyí kọ́ ló ti tàn. Bó o bá ti délé tán, jókòó tì pẹ̀lú àdúrà kíkan kíkan. Ìkìlọ̀ pàtàkì rẹ o. Fìtílà yìí ò gbọdọ̀ kú. Bó bá ẹ lè kú, jẹ́ ká gbà wípé Ládélé kú nù.
Aṣọ kan ṣoṣo tó ń bẹ lára ewúrẹ́, ọjọ́ tí ewúrẹ́ bá bọ́ṣọ ló kúrò láwùjọ ewúrẹ́. Ọjọ́ ọ̀gá bá kọ̀ tí ó wọṣọ aláṣọ mọ́, ọjọ́ náà ló Ilẹ̀ bóra bí aṣọ.
Àní rẹ́ni tí ọmọ fòdì ọwọ́ hàn wá tí ó pè lójú. Ẹ olóyè.
Kábíyèsí.
Ẹ bá mú un lọ sí ẹ mú un lọ yàrá.
Irọ́ rẹ̀ pa mo ní lọ. Ariwo lọ́dún kankan. Ìní ẹ̀rọ
Ọ̀tún tó wà ṣe adásọ bí ẹni jogún èyí ti ṣe kí ló dé kí ni á ló dé.
Bó ti rí nù.
Kábíyèsí Olódùmarè èyí ti ṣe.
Ògún Ṣakin nǹkan ṣe ẹ wò ó, n ò lè jẹ́ kí tí rẹ̀ ó di sí ní tí ń ṣẹlẹ̀ ni mo ṣe ní kí n sáré wá sọ fún ọ. Wò ìyá aládélé gan-an kábíyèsí ń ṣe ló ní ká dé mọ́lẹ̀ láàfin. Wò ó kò jọ pa aṣọ lókun, kò jọ pa aṣẹ bákan ni. Ó dọwọ́ rẹ̀ báyìí o, ó dọwọ́ rẹ̀ o, wọn mọ inú odó tá a dọ̀rọ̀ àṣẹ mọ́ o. Ẹ jẹ́ ń tètè rí kábíyèsí, wọ́n ń retí mi láàfin. Ọgbọ́ládélé Ládélé lọ. Jẹ́ ń tètè máa lọ, kábíyèsí ọmọ retí mi. Ọgbọ́n.
Ọmọ ọba, ó kàn ní má sunkún ni lọ́dún ló lọ́nú igbó tí a kò rí yìí. Ìwọ náà sì mọ̀ bí lọ́dún ló bá wọ ẹ̀yìn àgbègbè wa, bá mi ti ń bẹ ilé ìṣẹ̀ṣe yóò papòdà ni.
Àṣàkẹ́, mo ní kó o fọkàn rẹ balẹ̀. Okun owó rúru káwa rúru, mo fẹ́ kó lọ mú yín dájú. Ládélé tó ń sọ̀rọ̀ rẹ̀ yìí, ó dá mi lójú pé alálẹ̀ ìlú yìí yóò sìn lọ, yóò sì sìn padà wọnú rẹ̀, kò sí nǹkan tí ó ṣe. Ṣé o rí bàbá rẹ tí ń bẹ ní ilé ìṣẹ̀ṣe o? Kò sí nǹkan kan tí ó ṣe.
Tó bá di ìrọ̀lẹ́ kẹ́ẹ̀pẹ̀ ní o, ìta láàánú mọ́ mi rán mi iṣẹ́. Kò sì ní fẹ́ kí n mọ̀ darapọ̀ mọ́ mi bá wọn.
Mo ti gbọ́ kì í sí ọjà kí mọ̀ tiẹ̀ fọ̀rọ̀ lẹ́sọ̀rọ̀. Àbẹ́ ẹ̀rọ àdìgún ló bá bá mi, ló bá ní pẹ́pẹ́ sí o, kémi àtòun ká mọ́ fẹ́ rà.
Ẹgbẹ́ ń bíbo.
Ìwọ náà sọ báwọn.
Kò mọ̀ sí kékeré ọkùnrin kan.
Kò sí kékeré ọkùnrin báwo? Ó ní kí mo sọ fún mọ́lẹ́mi àti ìṣẹ́gbẹ́ kó lọ́ọ́ bẹ́gbẹ́ ẹgbẹ́gbọ́n rẹ̀ mò ń ṣe.
Àmọ́ pé Àyìnkẹ́ dà. Àyìnkẹ́ bọ̀.
Ṣé wàá rí gbogbo rògbòdìyàn tí ń ṣẹlẹ̀ láàrin ìlú wa yìí? Elédùà tó yan bàbá mi sórí ìtẹ̀hùn yóò bá wa dá gbogbo rògbòdìyàn, yóò bá wa dáwọ́ rẹ̀ dúró. O ti gbọ́, ó fẹ́ kún ṣe ra rẹ léṣe.
Inú igi ṣẹlẹ̀, àjọ̀nú igbó tí ń fi ìtàkùn ṣọ́nà, kò burú kò tutù, kò lọ́sàn-án kò lóru. Ẹni wọ̀gbó kó sògbé jẹ́ mọ́wọ́, ẹni wọ̀dàn kó fẹ̀sọ̀ ṣe o, àǹjọ̀nú ìbẹ̀rù o, àrọ̀ ni máa jà o. Onígi àmúlò, onígi àìmúfidáná, má má bá mi jà o, ìyọ́nú rẹ ni mo fẹ́ o. Àǹjọ̀nú ńlá ní kò ṣàyè títí. Àǹjọ̀nú igbó tí ń fi ìtàkùn ṣọ́nà. Onígi àmúlò, onígi àìmúfidáná. Ẹni bá mú lò ó ṣeré, ẹni bá mú lò ó rúgi oyin, má má bá mi jà o, àrọ̀ ni máa jà o.
Ọ̀gbìngbìn máa rìn hìhìn dẹ́rù pé ẹyẹ okú ẹyẹ àwọn ọ̀yà ní ọ̀sán àbújá. Ẹsẹ̀ ọba òkáyé o, ọba kaba ń kádà, ọba àràkà bá ń kádà sọ́ọ̀nù, ọba àràkà.
Èmi ọdẹ, èmi ṣe lọ́ọ̀fún amúkòkò. Iná ńlá lórí ajíṣẹ́ bí èmi òjò pàṣẹ kẹrẹmọdé ajíbọ́ba tí ó kọ́ ọba ìkàṣẹ ìlú ìlú ìkàṣẹ ọba nìyí ìjọba ọgbọ́dọ̀ kàṣẹ ọgọ́dọ̀. Ọba mo bá mú bàtà mọ́ bá gbójú ìgbẹ́dú. Èmi mo wá fetí gbọ́jọ́ kú mi wá yìí. Ọkọ̀ la.
Arọ ni máa já, arọ ni máa já, arọ ni máa já o, àjọ̀nú ìbẹ̀rù o, àjọ̀nú ńlá tí ń gbé ní bó ṣàyè títí, onígi àìmúlò, onígi àìmúfidáná.
Máa bọ̀.
Ẹ má jẹ́ wọ́n ẹjẹ́ máa rí.
Ó fi kú ṣeré, ẹni bá mú lòórù kí ó.
Kí ló wá débi ìbáyìí?
Ẹ dákun, ẹ dákun, ẹ ṣàánú mi. Ẹ̀yin àgbègbè ni mo wá wọnú igbó àìmọ̀, ẹ dákun. Igbó àìwọ̀ tí mo wọ̀ yí, ẹ̀yin àgbègbè mo wá débẹ̀.
Ẹ̀yin àgbègbè?
Ẹ̀yin àgbègbè náà.
Kò sí ọlọ́dẹkọ́dẹ kan tó lè wọnú igbó àìwọ̀ láti wá mú ẹyin àgbègbè.
Orí mi, wọn mọ̀ pé gbó tó burú tó báyìí ni. Oríṣiríṣi àwọn nǹkan ni mo ti pàdé. Kódà nígbà tí mo pàdé gbogbo wọn lọ́nà, yé yé, ewé tí mo fi lé gbogbo wọn rèé o. Ewé yìí ló bá mi lé gbogbo wọn. Ewé yìí ni.
Ṣé orí ewé tó dá yìí, àwọn ohun erédò ni ó máa ń sá fún ewé yìí torí pé ọ̀tá ni wọ́n. Àmọ́ bó o ṣe wá fojú ko èmi Àrọ̀màjà yìí.
Ẹ̀yin ni bàbá Àrọ̀nìmọ̀jà, ẹ̀bọ̀ra nù igi tí kọ́dẹ lóògùn.
Bẹ́ẹ̀ ni.
Ewé gbogbo kìkì oògùn. Ó ẹ̀yin ni, ẹ káàbọ̀, ẹ káàbọ̀ o.
Wọ́n rẹ̀ lọ́wọ́, àmọ́ o, ẹ̀yin àdìgbò kò ṣe ohun tí o lè dídí ẹ.
Báwo ni wọ́n ṣe wá rí ẹyin àgbègbè yẹn? Dákun, ẹ ṣàánú mi.
O ṣeun.
Ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi.
Èmi ni mo lẹ́tọ̀ọ́ láti débi ẹyin tí ẹyin àdìgbò wà. Dúró, mò ń bọ̀. Gbà.
Bàbá, bàbá. Bàbá, ẹ̀yin àgbègbè rè.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣé, mo dúpẹ́.
Nígbà tó ti fojú ko èmi Àrọ̀nìmàjà yìí, mo rí àpẹẹrẹ àánú Elédùmarè lára rẹ̀. Ìyẹn ló jẹ́ kí n ṣe é lóore. Àmọ́ o, ìgbàkúgbà tó bá ti ní ìṣòro, tó bá ti ń pè mí, wọ́n máa dẹ́ lóhùn ni.
Ṣé mo dáàbò bò mí bàbá?
Bẹ́ẹ̀ ni.
Ṣé mo dáàbò bò mí?
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣé, mo dúpẹ́ bàbá. Ṣé mo dúpẹ́ bàbá? Ṣé mo dúpẹ́? Orí mi ẹlẹ́dàá mi mọ̀ ṣé o.
Láló ń pé.
Wọn mọ bí ọkọ mi wà ní ìlú.
Ṣe sùúrù, lóòótọ́ ló dùn ọ́, má fẹ́ kú ṣe ra ẹ léṣe. Ọ̀rẹ́ mi, bí yàrá ní kò dùn ọ́, nǹkan tóun olùtirẹ̀ pa bó ṣe lédùá òun ló ń Ṣọlá rẹ̀.
Láló ń pé, ṣé ògbọ́n tó ṣẹlẹ̀ sí Ládélé ni?
Ládélé. Mo gbọ́ bó ṣe sọ̀rọ̀. Wọn náà tiẹ̀ jẹ́ àwò sí Ládélé nìkan ní bẹ́ẹ̀ ìlú wa yìí. Bẹ́lẹ̀ yìí ọba wí Ládélé o, bí tọ̀wọ́n ọba wí Ládélé o, yóò mọ ṣàyà gbàgbà. Ṣé wo mọ̀ pé gbogbo ẹnikẹ́ni tí òbí bá ti bá sọ̀rọ̀, tí bá ti ń warùn, tí bá ti ń warùn kí ti ń warùn kí ọ̀nà parun rẹ̀ nù.
Bẹ́ẹ̀ni.
Ẹ ìparun Ládélé ló dé òun. Wọ́n pe àwọn ọlọ́dẹ tí ń bẹ ní ìlú wa, wọ́n náà wọn ò lọ inú igbó.
Bẹ́ẹ̀ni.
Òun nìkan sọ ló wá ṣàyà gbàgbà tó lóun ó lọ rèé mú. Ẹ àkúkú túkú rẹ̀ lọ́hùn kí láàpẹ̀ mi. Wọ́n dẹ́kun jẹ́ àṣìṣe wọ́n jẹ́.
Bó wá làwọn ẹbí rẹ̀ ó ṣe.
Òbí rẹ̀ ṣé wọn ò ti mọ ọmọ tán bí ni? Ṣé wọn ò ti mọ̀? Wọ́n pẹ́ tó kú kí láàpẹ̀ mi.
Ẹ kú iṣẹ́ o.
Ládélé! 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 Ládélé dé o.
Bọ́ ọ délé, gbogbo mo bá ẹ sọ nínú ilé ni o jíṣẹ́ fọkọ rẹ o. Gbogbo ohun tí ń ṣẹlẹ̀ nínú ìlú wa yìí, Ọlọ́run ní jáburú ó kàn wá o. Ẹ pe àwọn ọmọ yín, ẹ kì wọ́n ń lọ o.
Mo ti gbọ́ ìyá mi, gbogbo ohun tẹ́ ẹ sọ fún mi yẹn pátápátá pátá, gbogbo ẹ̀ ló ti yé mi. Èmi náà délé jíṣẹ́. Ẹ ṣé ìyá mi.
Ládélé ti wọ̀lú o.
Kí ni?
Ládélé ti wọ̀lú. Ládélé ti wọ̀lú. Ládélé ti wọ̀lú.
Ṣe rẹ léṣe o, Àṣàkẹ́, má ṣe rẹ léṣe o.
Ládélé ti dé o, ọ̀rẹ́ mi, Ládélé ti dé o.
Ládélé wo?
Ládélé ọkọ rẹ. Kódà òun àtẹ̀yìn àgbègbè lójó dé.
Ládélé.
Ládélé ti dé o, ọkọ rẹ mi. Ẹ jókòó, Ládélé bá ti dé.
Adigun, Adégbèmí, Adigun kò sí lé. Ara mi àyè ẹlẹ ẹlẹ ọjà rà Adigun bá ti jáde, èmi náà mọ ránṣẹ́. Ẹ yóò tó bí wákàtí 2 kó tó dé. Tó bá dé, wọ́n jíṣẹ́ fún pé ó ti dé bí.
Wọ́n gan ni mo wá wá.
Kí ló dé?
Nílé àwọn Ládélé, wọ́n ń jó, wọ́n ń yọ̀ ní.
Ṣábìmọ̀ ni.
Ọmọ kíni? Ẹ̀yìn àgbègbò tí wọ́n ní kí ẹ̀yọ́ lọ́dẹ lọ wá wá. Ládélé tí ì sọ ọlọ́dẹ lásán, kì í sọ ọlọ́dẹ, kò sọdẹ kankan. Òun ló lọ, ó gbé àgbègbè wọ̀lú.
Sọ́rí pé
ó ní pé bọ́.
Àkú oríire.
Bẹ́ẹ̀ni sọ́wọ́n bẹ́ẹ̀, kílẹ̀ dùn náà, kílẹ̀ dùn náà, kílẹ̀ dùn náà, kẹ́kọ́ kọ́kọ́ oríire.
Bó ti rí ẹ̀yìn àgbẹ̀.
Ní wọ́n ń jòló yàn, àgbà sọ pé àgbàlagbà ponú.
Kí ló rí?
Ní ìjọba pé ìwọ ọlọ́dẹ tó yẹ kó lọ sínú igbó, kó lọ gbé ìyẹn àgbègbè wá, kí lẹ́wà yìí kí inú wa máa dùn, ká máa jó, ká máa yọ̀, tó bá kàn yóò kàn wá.
Bọ̀dá pé Ládélé kú sínú igbó, sọ̀rọ̀ pé ìdílé wọn, wọ́n máa sunkún, wọn máa yí amọ́lẹ̀ ní táwa fi ń jẹun táà ń dunnú yìí.
Ẹ àwọn afaramọ́ náà ni.
Wọ́n á máa rẹ̀ ni. Ẹ nílé Aládélé nìsín, ẹ wọ́n á ń ṣe fàájì.
Kódà bó ṣe ń sọ lọ ń gbé kaná, wọ́n èrò pọ̀ mẹ́gàn tó ń dunnú.
Ọtí wà bẹ́ẹ̀.
Àtọ̀tí àti gbogbo ẹ̀.
Mo ń bọ̀ bọ̀ lọ́bọ̀ yìí. Ládélé àpò oríire, àpò oríire, Ládélé ti rí ẹyẹ àdúgbà.
Ó jẹ́ ìlú ti pa.
Yóò ní. Rárá pérépéré.
Ó ní tìjú. Yìí àlágbàlagbà páànù lẹ́yìn.
Ọkọ mi Àyìnlá, gẹ́gẹ́ bí mo ṣe ń sọ fún ọ, ipò ẹlẹgẹ́ ló wà lásìkò yìí o. Ṣọ́ra ṣe o, kò sẹ́ni tó dùn máa forí ẹni. Ọ̀pọ̀ aláǹgbá ló sì dánú délẹ̀, àmì etí inú run ò bá lé mi. Sọ ọmọ wípé n tó o ṣe wẹ́rẹ́ yìí táwọn alálẹ̀ ilẹ̀ tí ọ lẹ́yìn tó o regbó àìwọ̀ tó o padà dé tó o sì rí ẹyin àgbègbè mú bọ̀, ọmọ wípé orí rẹ ló tẹ̀lé ọ lọ, ẹlẹ́dàá mi ló sì tẹ̀lé ọ lọ. Kò sì dùn mọ́ pọ̀lọpọ̀ èèyàn nú bó ṣe rí wọn, torí n tó rè mú wá wẹ́rẹ́ yìí, àwọn alágbára èèyàn, àwọn akíkanjú ọdẹ tí wọ́n bá wọgbó, tí wọ́n bá wà lọ ńgbà míì báyìí, wọ́n máa ń ṣègbè sọ́hun ni. Ìwọ sì lọ, ó sì bọ̀ láyọ̀. Ọkọ mi, ṣọ́ra ṣe o, àwọn alálẹ̀lẹ̀ ọ̀bọ̀ ṣe o, ojú ò ní tì ọ́ o. Tí n bá lọ́lọ́run ó fún ọ ṣe wàhálà rí ọ̀pọ̀, Ọlọ́run ọ̀bọ̀ ṣe gbogbo ẹ̀ ní lágbára lọ́wọ́ Ọlọ́run. Ẹlẹ́dàá mi ọ̀wà ní padà lẹ́yìn rẹ, orí mi ọ̀wà dúró tì ọ́ gbágbágbá báyìí. Ọmọ mọ̀ ṣe ọkọ mi, bọ́ ọba ti ń lù báyìí ọmọ dán ni, bọ́ ọba ti ń bù ọmọ arọ́bẹ̀ fi run ni. Lágbára lọ́wọ́ Ọlọ́run, tó ọba ti ń fà báyìí ọwọ́ rẹ ọmọ tó ni, ò ní nàgà kọ́wọ́ rẹ ó tó tó. Ọkọ mi, olówó orí mi, ṣọ́ra ṣe o, ṣọ́ra ṣe o, ìlú wa ìburú inú ń bí ẹ o.
Ẹ̀yin ìyá mi, ọlá ló ń pé àmọ̀rí, ẹ ṣé mo dúpẹ́. Wọ́n ní gbẹ̀dẹ̀ bí ogún ìyá òsì, aninilára kokoko bí ogún bàbá. Ẹ tí ẹ jẹ́ màlá pé kò sí bàbá mi láyé. Abiyamọ òótọ́, abiyamọ pàtàkì, abiyamọ lọ́jọ́ tílẹ̀ bá polúkúrú muṣu, ẹ̀yin ẹ jẹun ọmọ.
Àṣẹ.
Ẹ ní fẹ̀yìntì sunkún mi, ìyá mi.
Àṣẹ.
Nígbà tọ́jú ọyàn ọba fi dalẹ̀, ẹ fọwọ́ pawó, ẹ forígì jobi.
Àṣẹ.
Ìyá mi, èmi náà rí i pé mo ti ń gún òkè ipò àgbà báyìí, wẹ́rẹ́wẹ́rẹ́ ni wọ́n mọ̀ fi lólé ayé mi. Ẹ̀yin ẹ jẹ́ kí n tètè wá dákàn lọ síbi tí mo fẹ́ lọ kí gbogbo rẹ̀ lè túṣe.
Àṣẹ. Ọkọ mi, ṣe jẹ́jẹ́ o. Aya ọlá ńlẹ́ o, ṣàlàáfíà ni oníkan wá yí ọkọ rẹ wò ọ̀dà bẹ́ẹ̀.
Àṣàkẹ́.
Bẹ́ẹ̀ tí ẹ rí.
Aya mi. Ìrìn rẹ̀ ìmọ̀ tiẹ̀ wá ṣe torí mo fẹ́ já sáré dákán lọ.
Ìyá mi. Ẹ má jẹ́ ń dín in lọ́wọ́, ẹ má yọjú ara yín. Ẹ bọ́ ọba ṣe tán tọrọkọ rẹ̀ ń jáde kọ́ yọjú sí mi nínú ilé yọ̀ọ̀dà fún
aya mi. Gbogbo tó bàbá mi sọ pápápá ni òjì aṣọ, torí ibi tí mo fẹ́ dákán lọ yìí, ibi tó ṣe pàtàkì.
Ládélé, mo retí rẹ̀ títí lánàá, n ò rí ọ, ọkàn rẹ̀ ń fà mí.
Àṣàkẹ́, sùúrù náà ló ń ṣe. Sọ mọ̀ pé ipò tí mo wà nísìn, ipò tí gbogbo ìlú ọmọ fà mí lọ́tún, tí wọ́n mọ fà mí lósì ni, a sì gbọ́dọ̀ fi ọgbọ́n ṣe. Sọ̀rọ̀ mi yé ọ, wò ó, ọ máa relé báyìí.
Ládélé, ẹ̀rù ń bà mí, n ò fẹ́ kó fi mí lẹ̀.
Mo sì fẹ́ kó jìnnà sí mi o.
Àṣàkẹ́ sàkẹ́.
Láti wà tó ti dé láti gbọ́ ẹ̀wọ̀, àwọn obìnrin ò mọ̀ lé ọ kiri ni.
Àṣàkẹ́, mo ní o fọkàn ara rẹ balẹ̀. Ṣé pẹ̀lú gbogbo tí ń ṣẹlẹ̀ nínú ìlú ni wọ́n wàá máa lóbìnrin kiri kásàpò ìjòwú ara rẹ wò fèyí ò lẹ̀. Bọ́ ọ bá délé kọ́ bá ń kí bàbá wa Olúọdẹ o, kó sọ pé mo ní ṣeun o.
N ò gbà o, a jọ máa relé ni.
Àṣàkẹ́, n ò lè tẹ̀lé ọ, jẹ́ sáré lọ ibi tí mo fẹ́ lọ. Bí mo bá dé, n máa yọjú sẹ́yà wàá mọ̀ rèlé, wọ́n rí ọ wò wọ́n bàbá gbà yín, wọ́n bá ṣe tán wọ́n wà ní gbà yín.
N kì í mọ̀ mọ́ kí n tó mọ̀ lọ.
Ẹ mọ̀ kíra yín gbà wọn.
Ó dáa, wọ́n máa retí rẹ o. Ìyá.
Ó wá dúró, Kàsálí.
Kàsálí kọ́, Kàsálí ni.
Ó dúró, ó dúró, ọ̀rẹ́ mi.
Tó bá lọ́pọlọ, àsìkò ní gbogbo nǹkan. Ọmọ àsìkò tó yá débi tá a lọ, oní Kàsálí dúró, Kàsálí dúró, wọ́n lè dúró.
Àti pẹ́jù.
Àti pẹ́ ọmọ àsìkò tó ná débi tá a lọ.
Bó ló wá sáré lọ, ó lásìkò tí lọ, ọmọ pé tí yóò bá sí bẹ́ẹ̀ kò tí ṣeṣe.
Ẹ̀rọ ọlọ́pàá o, tí n bá ti débẹ̀ ṣẹ́ ti bẹ̀rẹ̀ ni o.
Tí pẹ́jù.
Àti pẹ́. Àti pẹ́. Àti pẹ́.
Arọ ni máa já. Arọ ni máa já. Arọ ni máa já o. Àjọ̀nú ìbẹ̀rù o. Àjọ̀nú ńlá tí ń gbé ní kó ṣàyè títí. Onígi àìmúlò, onígi àìmú fi dáná. Ẹni bá mú lò ó fi kú ṣe.
Bóò lọ sí tó ń ṣe máa dé yìí?
Ẹni bá mú lò ó rú bí oyin.
Ẹ́ Ẹnìkẹ́ Ẹnìkẹ́ kò sí yàtọ̀ báwo? Kò jẹun.
Kò jẹ nǹkan kan o, kò jẹ nǹkan kan. Gbogbo nǹkan tó ń jẹ ń ṣe ní
Ẹnìkẹ́ ó tún lè sọ̀rọ̀ ni. Ǹlẹ́ ọmọ ojú oró tí ò jẹ́sẹ̀ bàbá tó ní ọmọ ọlọ́gìrì tí ò jẹ́ mi ọba tó òtítọ́
Máma bá mi jà o,
ní bàbá tó ní bàbá rò ní bàbá mú bọ̀ sùn ká mú bá jagun tẹ́rẹ́ tí ń bẹ létí Iyemọja, ká mú bó òòṣà kan jìngìnì ríngín tí ń bẹ ní pẹ̀kun pópó
Ẹni wọ gbogbo sògbè jẹ́ mọ́wọ́, ẹni wọ̀dàn kó fẹ̀sọ̀ ṣe o, àǹjọ̀nú ìbẹ̀rù o, arọ ni máa jà o, onígi àmúlò,
kì í jiyán bẹ́ẹ̀ ni kì í jẹ̀kọ tó bá ti jí etí ọba ní ọba kọ̀ wọn ò síbi ẹ̀sìn òsì wọn ò sì padà káfẹ́ mi ìṣògùn láì oríire ò tiẹ̀ wù ú.
Máma bá mi jà o, ìyọnu rẹ ni mo fẹ́ o.
Wọ́n wà kúnrin ẹsẹ̀ mi, wọ́n ké sáwọ kó bá ń fẹsẹ̀ bá tọ̀ torí bọ̀ wọ́n bá ń ṣàárẹ̀ báyìí tá à ń lóògùn oríṣiríṣi tí ò sì jẹ tí ò mu, ó ní bákan.
Tí ń gbé ní gbó ṣayé títí. Àǹjọ̀nú igbó tí fi ìtàkùn ṣọ́nà. Onígi àmúlò, onígi àìmú fi dáná.
Ǹlẹ́ ǹlẹ́.
Ẹni bá mú lò ó ń fi kú ṣeré. Ẹni bá mú lò ó rúgi oyin. Má má bá mi jà o, àrọ̀ ni máa jà o.
Kábíyèsí, Kábíyèsí.
Awo. Ǹlẹ́ awo.
Kábíyèsí.
Awo.
Kábíyèsí, kábíyèsí.
Ọ̀dẹ̀ òdùn bí o.
Adúpẹ́ ọ̀dẹ́ da.
Èmi mo mọ̀ ránṣẹ́ pé ọ.
Èmi náà gbọ́ ni mo fi ń sáré bọ̀.
O ṣeun. O kú àpọ́nlé mi. Yóò yé o.
Kábíyèsí, àmín.
Láyé Olúgbọ́n kò bàjẹ́ o.
Bẹ́ẹ̀ni o.
Láyé Àrẹ̀sà kò bàjẹ́ o.
Bẹ́ẹ̀ni kábíyèsí.
Láyé Ọwáràngún àga ìmọ̀ta èdè kò mọ̀mọ́ bàjẹ́, kò mọ̀ bàjẹ́ nígbà tèmi. Ọba tó jẹ tó sáré dílé tó sọ̀gbẹ́ dìgboro, a ò ní gbàgbé. Tọ́ba jẹ́ tìlù ń tú lórí ẹ̀ ń kọ́ ṣàánú mi awo. Ibi yòówù wù ọ wà, ọ máa gbọ́ pé ìṣẹ̀lẹ̀ kan ń ṣẹlẹ̀ nínú ìlú. Bó o lá ṣe dópin ẹ̀, bọ́ bá rúni lójú àbílẹ̀ léèrè.
Ifá olókun asọ̀rọ̀dayọ̀, ó gbọ́ o, olùgún lọ́tún, olùkọ̀rọ̀ lósì. Ifá olókun asọ̀rọ̀dayọ̀ ṣẹ́kẹ̀ oko ọmọ olódó idẹ òdìdí tí ń déré lémèrè.
Kábíyèsí ti bá ẹni gbólóhùn. Kábíyèsí. Ẹ fọwọ́ kan lẹ̀kẹ́ ṣe kàyà. Kábíyèsí. Ọ̀wọ́n rí ló ṣogbè báyìí o. Ogbè ń ṣọ̀wọ́n rí. Ṣé mi ṣe kì í jọ̀rọ̀ òótọ́? Nǹkan tí mò ń wò lójú ọpọ́n Ifá yìí ò ní pé ẹnìkan nínú ìlú yìí ó ti lọ kó igi àrọ̀nìmọ̀ àjàwọ̀lú yìí, àrọ̀ní sì ń bínú.
Mo ti dàfẹ́ ẹ̀yìn tẹ́gùn fi sọ ẹ̀ ń tọ́ dàn wò dán tán ìlú fìdán fún ni kí n má parọ́ fún ọ bẹ́rí èso gùn ni. Ó sì ní ha ẹni tí wọ́n mọ ọrùn ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí tọmọ bí ìgbà tó ṣèkà fún ìlú ni wọ́n ti dá sẹ̀ríà fún ẹ̀ṣẹ́ yìí onígbọ́n bínú sí. Kí là wàá ṣe?
Kábíyèsí, ẹni tẹ́ pa ẹ̀ pàdánù ni, kì í sórí bíbẹ́ lóògùn orí fífọ́. Ohun tí fẹ́ fi ń yé mi ni pé ní láàfin ọmọ yìí kan wà nínú ìdùbúlẹ̀ àìsàn, iṣẹ́ àrọ̀nìmàjà ni, àrọ̀nìmàjà ti wọ ààfin, ọmọ yìí ti fojú bà.
Àṣẹ̀ṣẹ̀ kan ìdédé ṣẹ́ lásán. Ọ̀dà ń gbọ̀rọ̀ wá rí báyìí, kí n là á ṣe?
Kábíyèsí, nǹkan ṣoṣo tí ẹ lè ṣe ni pé kí ẹ mú àrọ̀nìmàjà wọ̀lú yìí, kí wọ́n tù ú, kí wọ́n sì tutù fún, kí wọ́n bẹ̀ẹ́. Tó bá ti kó igi ẹ̀ padà, gbogbo àjálù tó ń ṣẹlẹ̀ nílùú yìí yóò dópin.
Àwo ta láwọ̀ abẹ́ tí ó mú wò lù.
Ẹ̀dùn ọ̀rọ̀ òkè tá a ṣe gbójúmọ́ ti mọ́. Kábíyèsí, ibi tí ifá fi yé mi mọ rèé o. Bẹ́ẹ̀ ó ti ṣe, Ọlọ́run á fi yé yín. Ọ̀rúnmìlà sì gbé yín jà. Ntọ́ mo rí yín kábíyèsí, awo kì í lọ lé awo. Ẹ ọ̀fẹ́.
Ìdílé bá ro.
Iṣẹ́.
Ẹ̀yìn àkórí.
Iṣẹ́.
Ọ̀rọ̀ ni màjà ó ṣe wọ̀lú, ó kù sọ́wọ́ Elédùà. Elédùà ó sì kọ́ mi mọ̀ ọ́ ṣe. Ọládélé ọmọ ọlá. Yóò dáa fún ọ, yóò yí ọ. Wọ́n ní èké ní pẹ̀rú, èpè ní polè, ilẹ̀ dídà ní pọ̀rẹ́, alájọbí ní pààyè kan tó bá rí ni tí ń ṣe ni. Ó ti di tiwa báyìí, ọ̀kan náà ni a báyìí, àjọbí náà wàá gbé ọ.
Àṣẹ.
Ẹ jókòó Ládélé.
Ẹ ṣeun kábíyèsí.
Pé o ti ẹ̀gbọ́n ń ṣàìmí o sì wá wọn. Ọmọ níyì.
Àṣẹ.
Ọgbọ́n bí ó sì ti ń ràn wá lọ́wọ́ ti pẹ́. Ládélé.
Kábíyèsí.
Àti gbé fájanlẹ̀ o. Pẹ̀lẹ́ sì ní balẹ̀ ọmọ wí nǹkan. Tó Ifá ní àrọ̀nìmọ̀jà ń dà wá láàmú. Gbogbo rúdurùdu tí ń ṣẹlẹ̀ ní ìlú inú ìlú mi. Nígbà tí ó wàá fi ètè lé, ó ní bá kọjú sí akátá, tó bá kọ̀yìn sí akátá, tó bá kà wá nìkan ká tó ro ara wa pa, èrò ara wa la wá tún pa, èyí ló jẹ́ aránṣẹ́ sí. Ó sì ti ń ràn wá lọ́wọ́ ti pẹ́.
Àmọ́ àwọn bàbá mọ́nímọ́ní wọn lápá àdélé òjá mọ́ ológbò lọ́dẹ.
Bẹ́ẹ̀ni,
Ẹni bá sì ṣe títí dópin, òun náà láà foríyìn fún.
bẹ́ẹ̀ni.
A ò gbọ́ bí tó gbà wá o, bó ṣe lọ bá wa mú àrọ̀nìmọ̀jà wálé. Ọ̀tún.
Ládélé, kì í sọ̀rọ̀ ń tọ́jú bí kò dùn sí lọ títì. Wò ó, ìlú rẹ ni ìlú rẹ lọ́rán oníṣẹ́ yìí. Orí kábíyèsí ó sì bọ̀ ṣe.
Ṣe.
Kábíyèsí, ṣé lórí ọ̀rọ̀ àròmàjà ni?
Kì í ṣe ń tà ronú sí lọ títí.
Kábíyèsí aláṣẹ kejì òrìṣà.
Ọládélé.
Ń jẹ́ ọ.
Ikú bàbá yèyé. Bá jẹ́ pé lórí ọ̀rọ̀ àrọ̀nìmàjà ní kábíyèsí, èmi Ọládélé mo ṣetán láti lọ rè mú àrọ̀nìmàjà wá sílùú padà kábíyèsí. Bẹ́ẹ̀ ni. Wọ́n mọ gbogbo ọ̀nà tí wọ́n gbégbà tí àrọ̀nìmàjà ò fi padà dénú ìlú. Pẹ̀lú àṣẹ Olódùmarè wọn ò lọ.
Ọ̀tún. Oyè ọmọ lóun lọ sí.
Kábíyèsí. Ìkọ́kan yìí kéjò lẹ́sẹ̀.
Ẹ má dúpẹ́ lọ́wọ́ mi o. Ọwọ́ Olódù tó mọ̀ re ni ẹja ti dúpẹ́.
Ọ̀pọ̀ ọmọ ọgbọ́n.
Ṣùgbọ́n kùn kankan tẹ́ ẹ̀ ṣe fún mi kábíyèsí. Ìjọ méje ló fún mi tí ń lọ rè fi mú àrọ̀nìmàjà wọ̀lú padà kábíyèsí. Bẹ́ẹ̀ ni kábíyèsí, láàárín òní sọ́jọ́ méje pẹ̀lú àṣẹ Olódùmarè.
Ọjọ́ méje.
Ọ̀tún.
Kábíyèsí.
Bá ń súre fún ọmọdé yìí.
Orí adé ó tì ọ́ lẹ́yìn.
Àṣẹ bàbá.
Ìlú yìí ó tù ọ́ láà.
Àṣẹ bàbá.
Gbogbo bí ọba nawọ́ sí báyìí, ọmọ ọmọ ṣe ni.
Àṣẹ bàbá.
Ọ lọ rí, ọ bọ̀ rí. Wo àṣeyọrí ní ọmọ jẹ́ tiẹ̀ ní gbogbo ìgbà lọ́sàn-án lóru. Wo ọba lọ, àwọn ìlálẹ̀ yìí wọ́n tì ọ́ lẹ́yìn.
Kábíyèsí.
Ọ̀pọ̀ ọmọ ọgbọ́n.
Àrọ̀nìmọ́jà padà sílùú kábíyèsí.
Ọ̀pọ̀ ọmọ ọgbọ́n.
Wo gbogbo àwọn bàbá wa tí wọ́n ti jókòó lórí ìtẹ́ yìí, wọ́n ń fi àṣẹ sí kábíyèsí lẹ́nu, ó sì ń bọ́ ọ lọ báwọn.
Ọ̀tún. Bí bàbá rẹ náà máa sọ bẹ́ẹ̀, ó tí ẹ̀kọ́ sàn bàǹtẹ́ kọ́ ọ lọ. Mò ń wọ̀ ọ́ ni.
Àwọn bàǹtẹ́ kù, àmọ́ àwọn ọmọ mi wẹ́rẹ́ ni. Àti pé mo ti ṣẹ̀ṣẹ̀ fẹ́ yàwó kan kì í tí ìgbádùn mi kankan. Igbó ibi tí àròmọjà wà, àwọn àṣebi tí irú wa yìí wà.
Ọmọ ọlọ́mọ ló ṣe ránṣẹ́ dé tòlútòlú.
Ẹ jẹ́ kó lọ kó dé ná.
Kí àlàyé kí ló wí ọ̀tán.
Ṣẹ́rí eyín èmi rò sí ọ̀rọ̀ yẹn rè o. Níṣòro yẹ kí wọ́n pẹ̀lú ìyàwó rẹ̀ kẹ́ ẹ ti jọ fi kùlùkù, kẹ́ ẹ ti jọ pa èrò yín pọ̀, kẹ́ ẹ kàn dẹ̀dẹ̀ kẹ́ ẹ wá wí èmi pẹ̀lú ìyá yín pé ìjọba yìí o rèjọ́ afẹ́ ṣèyàwó.
Bàbá, àwa náà ti rò ó, èmi àti ìyàwó mi náà ti rò, ṣùgbọ́n ìgbà tí mo délé tí mo jíṣẹ́ fún bàá mi, bàá mi ní a kì í ṣe bẹ́ẹ̀ pé ẹ̀yin gangan ló yẹ kẹ́ ẹ mú ọjọ́ lé wa lọ́wọ́.
Ẹ bàbá yóò wá le tó bẹ́ẹ̀. Ẹ̀yin ní ìwà àtìyàwó ẹ ní kẹ́ ẹ wọjọ́ tó dáa, kẹ́ ẹ mọ́jọ́ wà, bàbá yóò le tó bẹ́ẹ̀. Ṣó ti yé yín sí káwọn agbáradì.
Ẹ ṣe jàre ìyàwó mi. Mo ti rí i pé bàbá rẹ ó jẹ́ ẹnìkan ní ọpọlọ, ó lè tó ilé. Kán ṣe ń ṣeré bàbá rẹ ṣe sọ yẹn o. Ó yí ẹ ná. Nígbà bàbá rẹ tí wàá ló làákàyè báyẹn, wọ́n máa ṣe ni pé ìnira nájà.
Ọjà ṣàpàdé.
Ó tún dìjọ́ mẹ́sàn-án ká tó ná mi. Ní máa ṣẹlẹ̀ rè kó má máa wọnú jù ní o. Ìmọ̀ àtẹ̀lé yìí ń bọ̀. Ṣé o mọ̀ pé àmọ́ náà bíjọ́ 18 báyìí?
Ìjọ 17.
Tàdínlógún.
Méjìdínlógún.
Méjìdínlógún.
A máa lọ bí ijọ́ 18. Ẹ̀wà wá wí àwọn ẹbí rẹ̀ pé ijọ́ 18 yẹn ó kọ̀la.
Ìtàdínlógún nìyẹn.
Kẹwàá mú ìyàwó rẹ̀.
Ọjọ́ yẹn náà dá bàbá.
Lágbára àwọn alálẹ̀ ayé á gbọ́.
Àjọ̀nà ńlá tí ń gbé ní gbó ṣayé títí. Àjọ̀nà igbó tí ń fi ìtàkùn ṣọ́nà. Onígi ó ń fi kú ṣeré. Ẹni bá mú lòórùn bí oyin.
Olúgbọ́n mo pè ọ́, Olúgbọ́n mo pè ọ́, Olúọ̀dàn mo pè ọ́, Olúọ̀dàn mo pè ọ́. Bá gbé bá ti ké ń gbó, agbo ẹgbẹ́ rẹ̀ àgbà. Bí àlùkò bá ké, àlùkò ẹgbẹ́ rẹ̀ àgbà. Bí odídẹrẹ́ bá ké ń gbó, odídẹrẹ́ ẹgbẹ́ rẹ̀ nígbà o. Bákùkọ bá kọ lóde ayé, ẹgbẹ́ rẹ̀ nígbà lóde ọ̀run o. Gẹ́gẹ́ bí àdéhùn rẹ pé jọ́kíjọ́ tí n bá ti pè ọ́, ọ́ dá mi lóhùn. Wá tara ṣàṣà kó wá jẹ́ mi o. Àrùn ní bàjẹ́ o. Àkọ́kọ́ rẹ rèé o. Àpèjẹ́ là á ponírú, àpèjẹ́ là á poníyọ̀. Bẹ́ẹ̀ ni o. Àrùn ní bàjẹ́ o. Bàbá fòrùn ṣuṣu àyè jẹ́, bàbá finá ṣuṣu ìṣe là á jẹ́. Bẹ́ẹ̀ ni o, kó wá ta tí wèrè kó jẹ́ mi báyìí o. Ẹ̀là kọ̀sìmọ̀gbà kan ò ní gbákún ọmọ ẹ̀kọ́ mẹ́ta tí wèrè. Bẹ́ẹ̀ ni kó sara tàṣà kó wá jẹ́. Àrùn ní bàjẹ́ o. Àrùn ní bàjẹ́. Ẹ dákun, ẹ dábọ̀, ẹ gbà mí. Ẹni bí àwọn orí wọn bá sá lọ gbà, ẹni ṣe lọ gbà gbà. Yeye ọmọ ní gbọmọ ìrùkẹ̀rẹ̀ ní gbọmọ Ọ̀rúnmìlà. Àwọn aráàlú mi ni o. Kábíyèsí ló rán ni sí mi, kábíyèsí ló pè mí. Gbogbo bí ìlú ò ṣe tùbà tí ìlú ò túṣẹ́, wọ́n ní ẹ̀yin bàbá àrọ̀nìmọ̀jà ní gbogbo òlúṣẹ̀. Ẹ dákun, kí lẹ fẹ́ ká ṣe? Kí lẹ fẹ́ kábíyèsí ó ṣe? Kábíyèsí ti sáàdì mí. Ẹ dákun, ẹ gbà mí, bàbá àrọ̀nìmọ̀jà, ẹ dákun.
Ọládélé o.
Ẹ mọ̀ ń gbọ́.
Àwọn nǹkan ètùtù rẹ o. Àkọ́kọ́, ẹ̀kọ, àkàrà àti ọ̀pọ̀lọpọ̀ ẹmu. Wá gbọ́ o, má bá wọn débẹ̀ o.
Èmi fúnra ara mi kí n má wá sójú alálẹ̀.
Má bá wọn débẹ̀.
Ó dáa, mo ti gbọ́. Ṣé bàbá ti ṣe gbogbo eléyìí, ṣé ìlú ó tùbà yóò tùṣẹ́?
Bẹ́ẹ̀ni.
Ẹ mo ti gbọ́, mo ti gbọ́. Ẹ àmọ́ wọn ò ní jẹ́ kí kábíyèsí ó mọ̀ pé wọn ò ní wá, torí bí n bá jẹ́ kí kábíyèsí ó mọ̀ pé wọn ò ní wá, ó fẹ́ mọ́ wádìí ọ̀fìn tó tó.
Tó o bá sọ fún wọn.
Wọn ò jẹ́ sọ síta bàbá, wọn ò jẹ́ sọ. Ẹ ṣé mo dúpẹ́ o, ẹ ṣé mo dúpẹ́ bàbá Àrọ̀nìmọ̀jà, ẹ ṣé mo dúpẹ́ o.
Àgbààgbà ẹ ṣe kó dára, ẹ ṣe.
Ládélé, wọ́n wò mí ràn, ṣàánú mi. Ẹbí wọn lọ dájọ́ méje fún wa. Wọn láì gungi akó ní àìkọ́pẹ́ akóyàn níta ń kó yí ọ̀dà, ṣàánú mi.
Ẹ ní kòkò kòkò kábíyèsí.
Àṣẹ.
Ojú àṣà ìríbi tàwòdì náà ìrọ̀rùn kábíyèsí, ojú yóò tún ní ríbi ńlẹ̀ mọ́ kábíyèsí.
Àṣẹ.
Mo súnmọ́ ba níwọ̀n ẹgbẹ̀je, mo jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀fà. Ọba tó tóbi aró, ọba rẹ̀ rẹ̀ bí òṣù. Arọ́ba fín lọ́ba ń pa kábíyèsí, mi ò rọ́ba fín o.
Ọba ò ní pa.
Àṣẹ bàbá, àṣẹ bàbá. Ẹ̀yin, mo fẹ́ kẹ́ ẹ fi ọkàn ara yín balẹ̀. Ebe ni ló ṣe pé ọjọ́ kẹta tí mo dá fún yín.
Ó ti péjọ mẹ́rin.
Ó ti pé bàbá.
Ọ̀tún lánìí.
Ọjọ́ yìí mọ̀ pé kábíyèsí. Ẹ̀yin, mo wá fẹ́ kẹ́ ẹ fọkàn yín balẹ̀, torí gbogbo ìgbésẹ̀ tó yẹ kémi náà gbé mo ti gbé kábíyèsí.
Ọ̀kàrẹ̀.
Ẹ̀yin, bẹ́ẹ̀ ṣe rán mi sí mi pé kí n tún padà wá, mo ṣe ni mo gbọ́dọ̀ tètè padà wá báyìí.
O ṣeun.
Ẹ̀yin, á rú ọ̀pọ̀lọpọ̀ ẹbọ, á sì ṣe ọ̀pọ̀lọpọ̀ ètùtù kábíyèsí. Kí wàá ní ohun ẹbọ, kí ni ohun ètùtù? Ọ̀pọ̀lọpọ̀ gbogbo ntẹnu bá ń jẹ kábíyèsí.
Ọ̀kàrẹ̀.
Á ní ọ̀pọ̀lọpọ̀ epo, ata, iyọ̀, orógbó, obì, ẹ̀kọ, àkàrà, gbogbo ntẹnu bá ti ń jẹ pátápátá, gbogbo nǹkan wọ̀nyí la kò sídìí alálẹ̀. Gbogbo ọmọ ìlú àtọyún inú àtàṣẹ ìlú pátápátá á wà péjú pésẹ̀. Kábíyèsí, bá a bá ti lè ṣe gbogbo ń tá a sọ yìí, àrọ̀nìmọ̀jà ó wọ̀lú kábíyèsí.
Àrọ̀nìmọ̀jà ó wọ̀lú.
Pẹ̀lú àṣẹ Olódùmarè kábíyèsí.
Ó mú wọ̀lú wá.
Pẹ̀lú àṣẹ Olódùmarè.
Ọkàn mi ní ó balẹ̀.
Kábíyèsí, mo fẹ́ kẹ́ ẹ fi ọkàn ara yín balẹ̀ pé bá a bá ti lè ṣe gbogbo ohun tí mo sọ kalẹ̀, á dùn ọ́ padà sínú ìlú kábíyèsí.
Àṣẹ, àṣẹ.
Àrọ̀nìmọ̀jà ó wọ̀lú padà kábíyèsí.
Àṣẹ.
Eku ó sì padà sí ní kébí eku. Ẹ̀yìn ó kébí ẹbí èsì, torí pé àyè bọ́gí bọ̀pẹ̀ kí gba arúmọlẹ̀ ọmọ gbé èèyàn.
Òótọ́ ni.
Igba arúmọlẹ̀ ó gbè wá kábíyèsí. Ẹ fọkàn balẹ̀ kábíyèsí. Kábíyèsí, ẹ fọkàn balẹ̀.
Kò ní ṣe tí.
Àṣẹ bàbá.
Yóò jẹ́ ọṣẹ.
Àṣẹ kábíyèsí.
Ọkọ ọmọ.
Mo rí iná kábíyèsí.
Ọkọ ọmọ.
Kábíyèsí bàbá.
Ọládélé.
Kábíyèsí.
Ọ̀kàrẹ̀.
Kábíyèsí o.
Òrìṣà ẹ̀ pa o, òrìṣà ẹ̀ pa o, òrìṣà ẹ̀ pa o, òòṣà alálẹ̀. Gbogbo ohun tẹ́ ẹni amúwá la múwá yìí o, nítorí àrọ̀nìmọ̀jà tí ń dà á láàmú nínú ìlú wa yìí. Àmọ́ fẹ́ kó ọmọdé mọ̀, àmọ́ fẹ́ wàhálà mọ́ nínú ìlú wa yìí. Ẹjọ́ tùbà kọ́ ṣẹ fún wa o. Epo rẹ̀ rèé o. Wọ́n ní amúwá bàbá ti mú wá gbogbo tá a fẹ́ yóò ṣeé ṣe fún wa. Yóò tù fún wa o.
Ọmọ alẹ́ pé ẹyẹ lé ń ké. Kiri ó wọ̀lú wa yìí wá o. Ẹmu rẹ rèé o. Ẹmu kò síbi tẹ́mu wà tí ì dùn. Ilé wa máa dùn o. Àkànní, àkàrẹ́ o, Àkànní, ilé wa máa kún fọ́mọ wẹ́wẹ́ o.
Àṣẹ.
Yóò tù fún wa o. Ẹ̀kọ́ rèé. Tútù tútù là ń bá lé ẹ̀kọ́. Ká má tún ròkú wọlé, ká má rù jáde mọ́ o.
Àṣẹ.
Ẹ̀kọ́ rèé, gbogbo tá a bá ṣe lónìí ẹjọ́ ṣeé ṣe fún wa.
Àṣẹ.
Nítorí pé ọ̀tún wọn lóde àbá lọ́díwá fún ọlọ́dẹ àbá.
Bẹ́ẹ̀ni.
Òsì àwọn ọlọ́dẹ àfọ̀ṣẹ lọ́díwá fún ọlọ́dẹ àfọ̀ṣẹ. Àtọ̀tún àtòsì wọn èrúbọ ìmọ̀gbà ẹgbà tí a sí eré lónìí o.
Tó.
Oṣù rèé, ẹfun rèé, ẹ̀yin tó nílé ayé bá wa gbà á o. Ìgbà arúmọlẹ̀ obì náà rèé o.
Obì náà rèé o.
Ìgbà arúmọlẹ̀, ìgbà arúmọlẹ̀. Náà rèé o. Ẹ ṣé, ẹ ṣeun, ẹ ṣoríire o. Ńlá o. Orí bọ́ àjàbọ́ ọ̀sẹ̀ wo níjà bọ́ sọnù lọ́wọ́ rẹ o. Ìwà rẹ̀lẹ̀ tá a bá wà dàjàbò, ìwà rẹ̀lẹ̀ tá a bá wà àrùkù, títí ẹdun fi ń gbọ́, títí ẹdun fi ń yán tọ́lọ́kọ, èèwọ̀ òrìṣà àìkọ́ ọmọ lọ́sẹ̀bẹ̀ ní kọ́mọlẹ̀ àní fojú sunkún wá o.
Àṣẹ. Ẹ̀yin aráàlú, ní báyìí o, ẹbọ ti fi ẹbọ ti dà o, àbí? Ká máa jẹ ká máa mu lókù, àdúrà gbogbo wa yóò sì gbà o. Kò jù báwọn làbí.
Òrìṣà ni ẹ bá mi kí, òrìṣà ni ẹ bá mi kí, èmi ò tún lẹ́lòmíì mọ́ o. Òrìṣà ni ẹ bá mi kí o. Òrìṣà ni ẹ bá mi kí, èmi ò tún lẹ́lòmíì mọ́ o. Òrìṣà ni ẹ bá mi kí. Òrìṣà ni ẹ bá mi kí o. Ọyọyọyẹ mọ jẹ mọ jẹ mọ jẹ mọ jẹ ọyọyọ. Àwa ò tún lẹ́lòmíì mọ́ o. Òrìṣà ni ẹ bá mi kí o. Mọ́ o. Òrìṣà ni ẹ bá mi kí o. Ò tún lẹ́lòmíì o. Òrìṣà ni ẹ bá mi kí o. Olówó orí mi o. Òrìṣà ni ẹ bá mi kí o. Òrìṣà ni ẹ bá kí. Òrìṣà ni ẹ bá kí. Àwọn ò tún lẹ́lòmíì mọ́ o. Òrìṣà ni ẹ bá kí.
Ọládélé. Kábíyèsí. Yọmọ yìí ọ.
Àṣẹ.
Ọpẹ́ olóore àdáǹdá tán ni. Àdúpẹ́ dúpẹ́ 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 lọ́wọ́ ẹ láti bí ọdún 2 ńlẹ̀ ní ìsìn. Àrùn aburú kankan mọ́nú a ò sì ní rí mọ́.
Àṣẹ.
Ìnájà ń nájà rẹ̀ wẹ́rẹ́. Ará oko ń lọ wọ́n ń bọ̀. Èrò odò ń lọ wọ́n ń bọ̀. Aboyún ní bìtìbìtì rẹ̀. Yọ yí ọ kalẹ̀.
Àṣẹ.
Tó àwa foríkorí pé kí la lè fi san oore fún ọ, kí la fi san bá a fún ọ lówó ọ̀nà tán.
Àná tán.
Kí la lè fi san àfi ká ṣe nǹkan mọ́ni gbàgbé táwọn àrọ́mọdọ́mọ rẹ náà máa bá.
Àwa foríkorí torí pé oore tó ṣe fún wa wọ́n ní gbàgbé ni. Ṣebí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, o gbọ́ pé Balógun ti sípò padà. Bẹ́ẹ̀ ni kábíyèsí. Ọjọ́ tí gbogbo wa ó túbọ̀ wá dalẹ̀. Àṣẹ o. Tá a bá wò sànsànsàn tá a tún lọ wò káàkiri bóyá síwájú sí ta lọ ń wá Balógun nígbà tá a mọ orí ni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Tí n bá ń sọnù ehe mi.
Awo ọ̀nà tààrà lẹ́ lọ.
Ọ̀nà ló ń tọ̀.
Àwa fẹ́ fi oyè Balógun, a fẹ́ fi dá ọ lọ́lá.
Bí bó ti rí kábíyèsí wí o.
Má jẹ́ káyẹ̀ ẹ̀ já.
Ẹrù àgbà ni. Òṣù kárìbìtì kò sì rẹ́rù àgbà.
Kábíyèsí.
Ọgbọ́n inú ni Elédùà ní bá ní gbé.
Kábíyèsí, kábíyèsí, ẹ dákun kábíyèsí, mo ò tí ì tó rú oyè báyìí jẹ, ẹ dákun.
Ẹ̀ẹ́n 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 tó ṣe tóbi. A fi gbàǹgbà bẹ́ẹ̀ lùbọ́.
Ó ti o.
Ẹni tó bá níṣu lébè ní bẹ́.
Níbẹ̀.
Gidigba ò sì sílẹ̀kùn.
Ó ti o.
Àfẹnibá ní kọ́kọ́rọ́ lọ́wọ́, ó ní lọ́wọ́ ni.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni.
Tọ́jú orí kọ́, ó tó gbé.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Sọ ti gbọ́.
Fún gbogbo oore tó ti ṣe fún ìlú rẹ, ọmọ kò ti fẹ̀mí rẹ rúbọ fún ìlú yìí. Ó fẹ̀mí rẹ rúbọ. Igbó àìwọ̀ tó lọ tó bọ̀.
Bẹ́ẹ̀ la sì fẹ́ ṣe àwọn.
Ajá tó bá wọlé ẹkùn tó bọ̀. Káàkiri kú ewu ni.
Ládélé, okú owó Edò láì farabomi. A mọ̀ pé kinní náà tọ́jọ́ mẹ́ta, àmọ́ mọ́ ní gbàgbé ni.
Bẹ́ẹ̀ má ní gbàgbé ni.
Ó tọ́ sí ọ.
Ó tọ̀ sí ọ.
Tó bá wá lọ sìn, lọ sọ fáwọn èèyàn rẹ, ìjọ tó bá wù ọ́, tó bá wù ọ́ ni. Tó wù ọ́ tó tẹ́ ọ lọ́rùn, wàá fi tó létí. Ọjọ́ náà láwàá já ewé oyè lé ọ lórí.
Lẹ.
Kó o pe gbogbo ẹbí rẹ jọ ní kábíyèsí wí wọn o. Wọ́n ní kó o pa àwọn ẹbí rẹ jọ kẹ́ ẹ mú ọjọ́ tó bá wù yín. Wò ó ti lu ti fọ́n ní kẹ́ ẹ mọ́ bọ̀ láàfin.
Sọ́rí ní tá a sọ gbogbo ìlú ni o, gbogbo ìlú ló ti gbọ́.
Gbogbo ìlú, gbogbo ìlú rẹ pátá ló fẹ́ fi ọ jẹ.
Ọ̀tún. Ọ̀tún. Àbí ká bẹ̀rẹ̀ sí ṣe dòdò ń dá wà.
Bó ti jẹ́nu, ọ̀kàrí.
Ọ̀ṣun tó o gbọ́ báyìí.
Ó máa mì tìtì jọ́ náà.
Sóríire, yóò yí ọ kalẹ̀, yóò dáa fún ọ, ẹ̀mí rẹ̀
Yóò dáa fún ọ.
Dòdò ń dá wà.
ogun, ọ̀kàrí.
Máa sọ pé alánà òró ni mú,
Alánà òró ni mú.
ọ̀la ní bàbá àgbàlagbà, alágbẹ̀dẹ àná ọ̀rọ̀ ke,
Ọ̀la ní bàbá àgbàlagbà. Alágbẹ̀dẹ àná ò rọ̀kè.
òǹtàfà kan ò gbọ́dọ̀ tá rẹ̀ nísà.
Òǹtàfà òkè gbọ́dọ̀ tàfà ni.
Ọṣẹ ló fi kó, tó bá ti kúnná dáadáa ó fi kọ́ṣẹ́ ni.
Ó dáa. Ó dáa.
Bàbá o, bàbá Olúọdẹ ẹrẹbẹ bí ìgbógi.
Ládélé ọ̀kárí, má dáwọ́ bàtẹ́lẹ̀, má dáwọ́ bàtẹ́lẹ̀, ndéndé ah ah ndélé ndélé.
Ẹ̀yin ó ń sẹ́yìn náà mo rí bàbá.
Ó soríire.
Mo wá ní kí n sáré yọjú sí bó ṣe jẹ́ pé bí omi gbóná ò ṣe gbọ́dọ̀ pẹ́ lẹ́nu tọ́wọ́ ò gbọ́dọ̀ pẹ́ ń ṣàkèké torí mò ń ṣe ètò ọ̀rọ̀ Olóyèdè mo orò lànà mo gbọ́dọ̀ sáré wá yọjú sí yín bàbá.
Ọmọ mo bí ó yá gbé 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 tódótódó gbé lọ sí ẹ̀kúlé ọmọ kún bó bá ti kún náà ọ̀sẹ̀ ló fi kó. Ládélé, mo kí ọ káàbọ̀.
Bàbá o, Olúọdẹ olú àwa ni ẹ ṣeun bàbá, ẹ ṣeun dúpẹ́, ẹ ṣeun dúpẹ́, ẹ ṣeun, ẹ ṣeun.
Olóyè
A sì jọ kú palẹ̀mọ́ tọ̀rọ̀ Olóyèdè yìí bàbá.
tó ń ṣe palẹ̀mọ́ rẹ̀
Bàbá ọkàn mi mò ń ṣèpalẹ̀mọ́.
má ti ìnáwó jù. Oyè tí o fẹ́ jẹun wọ́n fẹ́ kú ọ sí rúdurùdu ni. Má tẹ̀rí sí ike tásìkò tó o bá jẹ́ ń tọ́ ń wádìí akọ̀sù ó rí ìdí ewúrà. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ.
Ẹ̀yin bàbá, ẹ̀yin àgbà náà lẹ́bọ ẹni orí ẹni ní fi ní jọba pé ìwà èèyàn ní yọ̀yọ́ lóye. Orí mi ò tí ì fi mí jọba yìí débi pé wà mí ọyọ mi lóye bàbá, ẹ jẹ́ ń joyè yìí.
Wọ́n fẹ́ forí rẹ̀ gúnṣẹ́ ni àwọn tí wọ́n pè ọ́ pé kó wá joyè. Ìfẹ́ kó korí bọ̀.
Ọ̀dà àná mi, ẹnu ọmọdé là ti gbọ́ póbì so, ẹnu àgbà là ti mọ̀ gbó, èmi lèmi róbì tó so ìgbó ẹnu obì mọ gbọ́ lẹ́nu yìí bàbá sì wọlé kan báyìí ẹ̀yìn là á kọ sí kejì bàbá. Ẹ lè bá mi sọ̀rọ̀ tí kì í mọ̀ gbọ́ torí ẹ̀yin lẹ mọ̀ ń tẹ́rí, àmọ́ ẹ wàá ṣèrànlọ́wọ́ kan fún mi o bàbá. Ìrànlọ́wọ́ tẹ́ ẹ ṣe fún mi ni pé fúnra yín náà lẹ́bọ̀ sáàrin ìlú lẹ́ sọ fún gbogbo ìlú pé oyè balógun tí Ládélé fẹ́ jẹ o, èmi Olúọdẹ ẹrẹbẹ bí gbòógì mo ní ọmọ jẹ́ o. Ẹ bá ti lè ṣèyún fún mi kí gbogbo ìlú mọ̀ pé àtẹnu yín ni àìní joyè mi ti wáyé, ó tẹ́ mi lọ́rùn.
Ọ̀rọ̀ mi sẹ́nu òun o.
Àwọn ò tó bẹ́ẹ̀ ta lèmi àná mi ò tó bẹ́ẹ̀ ń wò tó.
Wò ó. Tó o bá dábàá láti tẹrí sóyè náà, ẹrù burúkú ni o yóò wọ̀ ọ́ lọ́rùn.
Wo bí ọkọ̀ tá para tá bàjẹ́, òkú tó bàjẹ́ ń bọ̀ wá bóso. Tí mo bá wí fún ọ lẹ́nu tó o bá gbọ́ tó o bá forí ara rẹ kó mẹ́ ọ faramọ́. Mo sọ fún ọ wípé yàrá rẹ ń di rẹ̀.
Èmi gangan mọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀ nífẹ̀ẹ́ lomi ìṣe mi. Ó dáa. Ẹni kí n má joyè.
Bàjẹ́.
Èmi Ọládélé ẹni má joyè.
Bọ́ ọ bá jẹ́ egungun burúkú ni ó lè ha ọlọ́fun.
Ṣe pẹ̀lẹ́ o alágbára tí ń gbéraga.
Ọgbọ́n ni àbí ọgbọ́n?
Ìwọ ló lò ní ẹnìkan ń bọ̀ wá lọ́la. Igi òfojúré lè gbé ọ ṣubú.
Ọdẹ yaná nù gbó, ọmọ ẹranko ń sá.
Alágbára ilẹ̀ ń yọ.
Ọmọ ẹranko ò tí ì mọ̀ pé iná ilé ni ìyá òun ń bọ̀ wá yá gbẹ̀yìn.
Olúọdẹ ǹlẹ́ o.
Ọba níjọ́ ẹ̀ẹ́dígbọ́nàkú bá fi aṣọ rẹ̀ wíná, ìjọ náà ní ọgbà náà àwòdì dúdú tó lóògùn jẹ̀ fún àkàlàmàgbò ìjà ń bọ̀.
Ìwọ ta lọ wá jà tó fi ń pàṣàmọ̀ tí mo kí ọ tó dáhùn? Ọ gbọ́ pé mò ń kí ọ ni.
Mo gbọ́ ń ọ̀fẹ́ dáhùn ni.
Ìwọ ta lọ wá ń jà? Sẹ́mi rẹ wá jà ti ní.
Ọ̀rọ̀ ọjà ò sí ń bẹ̀. Ojú ní so nígbọ̀wọ́ orí, gògògóńgò ní so nígbọ̀wọ́ ọ̀nà fún, àtàpàkò ní so lókè ní ìka bàbá, tàpàkò bá ti yẹ bèbè lọ́wọ́ kù, èyí ṣe tẹ́ ẹ fẹ́ fojú tẹ́lẹ̀. Bàbá ọdẹ ń dáná nù gbó, ọmọ ẹranko ń sá, ọmọ ẹranko ò tí ì mọ̀ pé náà lé ní bàbá ńlá òun ń bọ̀ wá yá gbẹ̀yìn.
Ta lọ wá ń pàṣàmọ̀ fún tó ní dààmú ẹ̀?
Ọ̀rọ̀ tójú ara rẹ̀ sókùn, ojú ní so nígbọ̀wọ́ orí, gògògóńgò ní so nígbọ̀wọ́ ọ̀nà fún, àtàǹpàkò ní so lókè mí ká. Tá a bá fi Ládélé joyè balógun, ẹ wẹ̀wù ẹ̀rù jẹ̀jẹ̀ lórùn.
Lẹ́nu ẹ̀.
Èmi mo wí bẹ́ẹ̀.
Ọba Adégoólú, tá a bá fi Ládélé jẹ oyè balógun, èmi mo wí bẹ́ẹ̀, òjò rọ̀ lẹ́rùn, alápàǹdẹ̀dẹ̀ ìyẹ́ rẹ̀ ó rèé mọ́ ọ lọ́wọ́, èmi mo wí bẹ́ẹ̀. Ẹ dán wò, tá ẹ bá dán wò ẹ dán tán.
Bá ń dún ládùn jù ó ṣe tán tí yóò yá. Ìgbéraga ló máa ń ṣíwájú ìparun. Gàràgàrà rẹ̀ ń pọ̀ ó sògbé jẹ́.
Orí mi, orí mi, orí mi, ẹni bá mi ṣe kóògùn mi.
Àṣàkẹ́.
Ó bàbá.
Ọ̀kàrẹ̀ ọ̀kàrẹ̀ ọ̀fẹ́ gbàgbọ́ kan ní jókòó ní. Àṣàkẹ́. Ọmọ alábẹ́lẹ́wé ìdágìrì mọ́ ọ̀gùn ìrè ní mò gún wọn àwùlẹ̀ sọ̀rọ̀. Bó fi ní alágbẹ̀dẹ òlóṣe, bó fi ní alágbẹ̀dẹ òlóṣe, ẹ̀mú di méjì, ẹ̀mú dọ̀ wọ́n gógó, ẹ̀mú ni wọ́n rọ̀ wò ní rọ̀bẹ́ nílé olúmọ kì í ṣàgàdà mú rọ̀bẹ́ rè lọ́tọ̀. Ọ̀kàrẹ̀ ọ̀kàrẹ̀ yóò sórí rẹ̀.
Ṣe.
Ọ̀kàrẹ̀ ọ̀rọ̀ tí mo fẹ́ bá ọ sọ yóò gbómi kaná, etí inú rẹ mélòó?
Méjì ni.
Kí ló fi ń ṣe?
Mo fi ń gbọ́ràn.
Ọ̀rọ̀ náà tí wọ́n bá sọ wákàtí ọ̀wọ̀ yìí, tó bá gbé tí ọ̀tún wọlé kò ní gbà tòsí rẹ jáde. Àwọn alágèdè ọ̀run ò sì ní jẹ́ òsì jáde.
Àṣẹ.
Ládélé tó ń fẹ́ràn mo fẹ́ kó fi lẹ̀.
Bá mi, kí ló ṣẹlẹ̀? Ẹ wò bá mi, n ò lè fi Ládélé lẹ̀ o. Mo nífẹ̀ẹ́ Ládélé, n ò lè fi Ládélé lẹ̀.
Mo ń bá ọ sọ̀rọ̀ tí ń dùn lẹ́mìí, ó ń takò ọ̀rọ̀ náà. Níjọ́ ẹlẹ́pàrọ̀ ọ̀run ńjọ́ tó bá paṣọ rẹ̀ dà, ìjọ náà ní bára rẹ̀ ló fi.
Bá mi, n ò lè fi Ládélé lẹ̀ o. Ládélé kì í ṣọkùnrin tí mo lè fi lẹ̀.
Owó bí ó ti dógún ọwọ́ ti ránṣẹ́ pogun báyìí, torí mo bí ọlọ́mọ ni mo ṣe fọ̀rọ̀ náà lọ, torí mo mọ̀ pàṣẹpọ̀ ń bẹ láàrin ìwọ rẹ̀. Tó bá jẹ́ pé mi ni mo bí ọ, tó sì jẹ́ pé mi ni ó tó kùn mi wáyé, ọ̀rọ̀ tí mò ń bá sọ lọ́lọ́ yìí, tó o bá kọ̀ ó ti rókọ fún ọ lónìí, tó bá jẹ́ ìyá rẹ̀ ló bí ọ, ìwọ tún yẹn rí ọ pẹ̀lú ẹ̀.
Bàbá mi, wọn ò lè fi Ládélé lẹ̀ o.
Ilé ayé yìí
Wọn ò lè fi Ládélé lẹ̀, bàbá mi, wọn ò lè fi lẹ̀ o. Wọn ò lè fi lẹ̀ rárá o.
Ṣe pẹ̀lẹ́ o alágbára ilẹ̀ ń yọ̀ o. Ipò a máa gún ni agbára a máa.
Kànáà kí àkókì ìfẹ́ kó má ro koro, ojú ọlọ́rọ̀ ni ò ní fẹ́, èmi mo wí bẹ́ẹ̀ fún ọ.
Ìgbéraga ló máa ń ṣíwájú ìparun.
Ẹ̀yin ọmọdé.
Ṣe pẹ̀lẹ́ o alágbára ilẹ̀ o.
Ẹgbẹ̀rin àbẹ́ẹ̀gbẹ̀rin. Onídàlùkù bá dá lọ́mọ rẹ̀ kúkú gbé dandan. Balógun dòdò ń dá wa mọ̀ kí ẹni títí. Yóò bá yá ọmọ abílọ̀jẹ̀ tí ó máa wo.
Máa gbọ́ o, aláìgbọ́ bàbá mi máa ń gbọ́ làbáyé ẹnu mi. Òní ni lára olú ọ̀la làkùtùkù máa hù. Balógun àrímáwá lé àbàyàwó ọmọkùnrin dalẹ̀. Abilé gbàgà wájú, abilé yọ gbàgà lẹ́yìn, abilé gbogbo.
Ẹ̀yin ìlú mòye yọ yẹ yín o. Ojú àṣà ìríbi tàwòdì rọ́ràn ẹ̀ ní ríbi ńlẹ̀ yìí. Nílùú tó àṣẹ yìí ire ní ọmọ wọbẹ̀. Ẹ̀ ní gbòkú ọmọ sí. Tó bẹ́ẹ̀ ṣe ní orí náà lórí yìí o. Ntẹ́ ẹ fẹ́ tẹ́yìn ìlú fẹ́ náà mo sì bá yín fẹ́. Balógun tẹ́ ẹ ní ká jáwé oyè lé lórí òun náà rèé o.
Ìyẹn ni àbí ọ̀yẹ́ ni.
Orí sọ. Ọ̀pá àṣẹgun sì ni tọ́ máa fi darí àti ń bẹ lẹ́yìn ẹ̀. Ọ̀fọ̀ pawú. Ọ̀ fèrègì jòbì. Ọ̀ ní fàpá tan lẹ́ ń bùjẹran. Ọjọ́ rí ó dalẹ̀. O sì ní sọ̀wà.
Ó ti jẹ̀rí dúdú òòlù àgbà kì í padà tọkọ lóye.
Sílé ọ̀tún onímọ̀ ní tí ń bá ń bọ̀ nírọ̀lẹ́ kó yálé agbábíàká kó mú lẹ́yìn dọ́dọ̀ mi. Kò gbọ́dọ̀ má mú agbábíàká dé yìí o, ọgbọ́n bí.
Adégolu, Adégolu, ẹ ti ṣe.
Mo ní kó má fi Ládélé joyè balógun orí pé ó fi jẹ́ ó tẹ̀fẹ̀ ẹnu ara rẹ̀. Mo sọ fún ẹ pé lásìkò tá a wà ìṣòkòtò ọ̀bọ̀ndì rẹ̀, èmi mo wí bẹ́ẹ̀.
Tó sì jẹ́ pé ìrangun ní jẹbọ, ìran àkàlà ní jòkú, ìran bàbá rẹ̀ nǹkan dáadáa wọ́n ṣe kò sì túlù mọ́ lórí rí. Ìwọ tí ń hùwà ọmọ àlè.
Èmi bí n bá jẹ́ ọmọ àlè bí mo jẹ́ ọmọ ọkọ, ó ti yàtọ̀ ọmọ.
Ọ̀fẹ́ bàlùjẹ́ mọ́ lórí. Tí a bá sọ pé so òjìnà ọmọ yẹ lẹ́nu alùbàtà.
Onímọ̀ fi dà fún ọ kílẹ̀ ọ̀la tó mọ ó gbúrò ara rẹ̀ láì gbé jígí.
Èsì páyé ń dààmú ẹ̀.
Mo wá fi dá ọ lójú ní pé òkùnkùn òní lórí ilẹ̀ tí ó mọ̀ la ọmọ.
Èyí wàá sọ fún ọ pé kékeré kí bàbá fi ju ọmọ lọ. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. Ọgbà kì í ṣe pé à ń gbádé kárí.
Ṣòkòtò ó sòdí rẹ, èmi mo wí bẹ́ẹ̀. Tí ó bá fi dọ̀la etí rẹ̀ ọ̀nà ọmọọ̀rú àṣírí tó kó sí, èmi mo wí bẹ́ẹ̀ fún ọ. Má ṣe ń tójú rẹ̀ bá rí bẹ́ẹ̀ kó faramọ́.
Bìlú bá ń dún ládùn jù ó ṣe tán tí yóò yá. Ìgbéraga ló máa ń ṣíwájú ìparun. Gàràgàrà rẹ̀ ń pọ̀ o.
Ẹ gbà mí o! Ẹ gbà mí o! Ẹ gbà mí o!
Ẹ gbà mí o! Ẹ gbà mí o! Ẹ gbà mí o!
Jọ̀wọ́ ti dé o, adìyẹ ti bà lókun bá yàrá òrukun ara òrò adìyẹ mọ́ o. Àwọn bàbá wa ni wọ́n ní àkókò ìjòyè ó sàn jẹnu mi ò kálù lọ. Lórí ọ̀rọ̀ Olúọdẹ tí ń ṣẹlẹ̀ yìí náà ni ìwọ náà sì mọ̀ pé lórí oyè tó jẹ ni ó sì gbà gan láti pa gbogbo ìlú run. Àwọn olóyè sì ní ìwọ ni wọ́n ń wojú ẹ̀ láti lè yan wọ́n nú ọ̀rọ̀ tó wà lẹ́yìn. Wọ́n sì ní àwọn ń sọ látijọ́ yìí, nǹkan kan náà ló ń sọ. Ìdí nu tí mo fi ní kémi fúnra mi ó mójú mi wá bọ̀.
Àdìgún ọ̀rẹ́ mi wà ní sórí lórí ọ̀rọ̀ tí Olúọdẹ tó ń sọ yìí, ó dàbí kókó mẹ́ta tá a ta sétí aṣọ. Ńgbà tá a wà tú kókó òun, ó jẹ́ òkìní mẹ́ta ní bẹ́ńbẹ́. Òkìní mẹ́ta tá a ta ń kókó sétí aṣọ tó wá jábọ̀, ẹyin mẹ́ta tí ń bẹ́ ńlẹ̀ lókìní ìwà fọ́. O ò rí pé ń tọ́ bàjẹ́ ó pọ̀.
Bó o ní gbogbo eléyìí tó ń sọ ìfìbá ọ̀rọ̀ tá à ń sọ yìí mọ̀?
Mo gbọ́ sí sùúrù ọ̀rẹ́ mi. Lóòótọ́ Olúọdẹ tẹ́ ẹ ní dàlúrú tí gbogbo á nígbàgbọ́ pé dàlúrú àná mi ní bàbá ìyàwó àfẹ́sọ́nà mi ni. Ọ̀rọ̀ yìí gbọgbọ́n, ó sì gba sùúrù, ó gba làákàyè pẹ̀lú. Bí n bá ní kí n dojú ìjà kọ Olúọdẹ, ẹ̀tọ́ Olúọdẹ bá lérò pé òun ó ṣẹ́gun mi, tí mo bá ṣẹ́gun rẹ̀ ńkọ́? Ọ̀rọ̀ tí sì ń bẹ́lẹ̀ yẹn já fọgbọ́n tó. Lóòótọ́ mo jẹ́ balógun tó jẹ́ pé gbogbo bá fẹ́ ṣẹlẹ̀ nílùú èmi ni wọ́n dojú kogun, ṣùgbọ́n bí tọ́rọ̀ gbé yapẹ̀rẹ̀ ọ̀rọ̀ sí, ó gba ọgbọ́n, ó gba sùúrù, ó sì tún gba ọ̀pọ̀lọpọ̀ làákàyè. Tá a bá wá fọgbọ́n ṣe, tọ́gbọ́n bá kọ̀ tó bá lóun ò ní ṣe, bá a bá lo sùúrù tí sùúrù bá kọ̀ tí sùúrù ọ̀bá ká, tá a bá ní á lo làákàyè tí làákàyè bá kọ̀ tí làákàyè ọ̀bá gbọ́kùn rẹ̀ dó gbọ̀ngbọ̀n, á kúkú wá fọ́ gbogbo ẹ̀ pẹ́tẹpẹ́tẹ. Ṣùgbọ́n ẹjẹ́ àṣì kọ́kọ́ fọgbọ́n ṣe ká fi sùúrù àti làákàyè ṣe náà. Ọ̀rẹ́ mi, ṣe sùúrù.
Balógun, ṣé torí Olúọdẹ jẹ́ àna rẹ báyìí lọ́sẹ̀ wa máa wò tí gbogbo nǹkan wà bàjẹ́? Bí ìwọ fúnra rẹ ò bá mọ̀, ọ̀rí òkú tí ń kú káàkiri ìlú ni tàlẹ́mí ká lọ tó wà lọ́wọ́ eléyìí tí mo rí.
Wá níyàn ọ̀rẹ́ mi wá.
Balógun.
Àdìgún ó dà
ká lọ.
Ẹ̀yin ọmọ olóde ni o, ọmọ ẹ ti kú ẹgbẹ́ ẹkẹrẹ, ẹ̀yin ọmọ olóde nílẹ̀ yìí. Ẹ ní kú rẹ.
Ẹ gbà wá, ẹ gbà wá.
Ẹ gbà wá, ọmọ ẹ gbà wá.
Ẹ gbà wá o. Bàbá, bàbá, ẹ gbà wá o, ẹ gbà wá bí a ti ń bọ̀ lọ́nà lápá padà àwọn ọmọ olóde.
Ọmọ olóde.
Láti là ń kọ́ mọ́ oníkùn wọn, bàbá, ẹ gbà wá o. Bàbá,
Sórí ayé Balógun.
Ṣe sùúrù. Àtàrí, àtàrí, àtàrí.
Ẹ dákun bàbá.
Ìkòkò bàjẹ́ dàdélẹ̀, ìkòkò bàjẹ́ dàdélẹ̀. Ọ̀tún ọmọ olúfẹ̀ ní bọ̀ yìí tarí pé kò dàdélẹ̀ là.
Balógun.
Sùúrù.
Balógun.
Bàbá bọ̀ ni.
Ayọ̀ mọ́mọ́ yẹn. Àwọn èèyàn kiri ni wọ́n wọ́n jà.
Bàbá, ẹ bá wa jí wọn.
Balógun, ara tẹ̀mí wíre o, àwọn ọmọ Olúọdẹ orí nǹkan àbọ̀ rí báyìí.
Ajídágun o, ẹ̀rìndágun, òbùrìbùrì dágun wọ̀lú. Ajídágun lórúkọ tí ẹ pè fún, òbùrìbùrì dágun wọ̀lú lórúkọ tí ẹ pè ṣù ọ̀dàrà. Olúọdẹ o, Olúọdẹ o, Olúọdẹ o, ẹ̀sùn láàlú o. Èsì yìí dé báyìí o, Olúọdẹ, o ti pe ogun, o ti wá rógun báyìí o. O ti pè èṣù láàlú ògiri òkò, ti rí èṣù láàlú ògiri òkò. Ìpakúpa ní ọ̀pọ̀ ìkúrò ojú ọlọ, ìtẹ̀kùtẹ̀ látẹ̀kúrò ojú ọ̀nà. Olúọdẹ.
Jàdàjàdà ayé mọ̀ wí. Jàdàjàdà ayé mọ̀ wí, wọn ò gbọdọ̀ fún mi àtàbọ́dún. Àwọn àdà girigiri lẹ́kùlé ibẹ̀, wọn ò gbọdọ̀ dàgbọ̀rọ̀ ọlẹ̀. Gbogbo ẹni tó ṣẹ̀ mí, ìjà wọn mú wọn. Ìjà náà fún wọn bá báyà yìí. Apápá wọn lọ, wọn bẹ tẹ̀dùkú ọ̀nà, ọ̀nà náà wọ́n bọ̀ lẹ́yìn. Agbẹ́dẹ́gbẹ́dẹ́ méjì àmì abẹ́bẹ́ mọ ẹ̀dá. Ẹ̀ lọ sí. Gbogbo ẹ̀yin jìgìrì tẹ̀ ń bẹ láàrin ìlú. Ó gbà ẹ láti. Adégòólù ti gbógun. Mo bá gbógun hàn.
Ó ti béèrè fún jẹ́ ẹ̀wù ọ̀tẹ̀.
Wọ́n sì dágbádá rẹ̀ fún.
Èmi sì lọ́gùn àwọn.
Ogun Ṣakí
Ojú kowó ọmọlé abíyá.
Mo bá wọn ohun ilẹ̀ jẹun nílẹ̀ ilẹ̀ mọ́tẹ́ pẹ́pẹ́pẹ́.
Kó tó gírí wọ̀.
Àwọn olè ilẹ̀ ní mọ́tẹ́. Ó pa kúròbójó lójú ọba àlàyé. Ilẹ̀ ní mọ́tẹ́. Ó ṣe wọ̀ lẹ́kùnrin àwọn
òbí mi bá wúlẹ̀ ilẹ̀ ní mọ́tẹ́ o.
Mọ́tẹ́ ní bàbẹ̀. Àwọn orí mi wọ́n lójú kọ́kọ́. Mo ní mo ta wó lómi rà.
Mo ta gbọ̀rọ̀ mi rọ̀.
Dàgìrì fàgìrì dàgìrì gìrì dàgìrì gìrì fàgìrì. Gbogbo ẹni tó bá dojú sọ mí, ẹ̀dà wọ́n gìrì.
Òkété orí èṣù.
Gbogbo ẹni tó bá fojú di mí
nílùú tú àṣẹ.
Ẹ̀dà wọ́n gìrì, ẹ̀dà wọ́n lọ́dún ajága àṣẹ.
Bẹ́ẹ̀ ni mo sọ, ọmọ kékeré yìí.
Ẹjọ́ ná.
Ló bá sàgbàlagbà ni.
Ẹ wọlé wúrawé.
Ikú ìgbẹ́ gbọmọ lọ́wọ́ gbogbo níwá yìí.
Ẹ ò alágbára ilẹ̀ ń yọ̀ o. Ogun Ṣakí o.
Fúrákúdá tó lòun ọ̀pàlẹ̀ ilẹ̀ ni ó sùn. Abadégún ló sì rí nǹkan kan.
Yóò wọ́n sí gbẹngbẹ̀kú.
Àkànṣe gbẹngbẹ̀lẹ̀kú sì rèé.
Èèmọ̀ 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 èèmọ̀.
Làkàlàkà fìlà.
Èèwọ̀ òrìṣà.
Ẹni kókó yọnu.
Èèwọ̀ òrìṣà.
Èèwọ̀ òrìṣà bẹ́ẹ̀ ni ikú òní pọmọ wọn lẹ́yìn mi lónìí o.
Àrísá iná.
Kí n tiẹ̀ ti jẹ́?
Gbọ́ ìwọ tiẹ̀ Olúọdẹ, o ti gungi, o ti rí kọjá ewé lónìí o. Àti sẹ́yìn ẹ̀yọ́ ọmọ ogun, o ti wá gbogbo orógùn báyìí o. Olúọdẹ, o ti gbogbo orógùn, o ti pọ̀tẹ́ ọlọ́tẹ̀, ó yá ilẹ̀. Ẹyẹ ọmọ ogun mi dà. Wọ́ọ̀ yẹ́ wọ́ọ̀ èmi lògùn ajé pẹ́pẹ́ àní pẹ́pẹ́ òbùrìbùrì pẹ́pẹ́ wọ̀ ló wọ́n sẹ̀ ògùn ajé pẹ́pẹ́ dípò pẹ́pẹ́ ẹni tó bẹ́ gbó ológun ọ̀jẹ̀bi ògùn lòun ọ̀jẹ̀bi ògùn ajé pẹ́pẹ́ ó dáná ó pẹ́pẹ́ ẹ̀fẹ̀ tí bẹ́ẹ̀ lọ́dọ̀ wọ́n ní ògùn ajé bẹ̀ẹ́dì ó lọ ọ̀jẹ̀bi ògùn lòun ọ̀jẹ̀bi wọ́n ní kí ló dé ògùn ajé pẹ́pẹ́ lọ́mọ aráyé kọ̀ ọ̀ pọ̀ fún mọ́ ògùn ajé pẹ́pẹ́ lọ́mọ aráyé kọ̀ ó náà mẹ́sùnsùn tó ọmú fún ògùn olóòdẹ ikú gbọ́dọ̀ ló kú lónìí.
Ọládélé màjèsín rẹ̀ jẹ́ nǹkan kan tẹ́lẹ̀ kùn kó tó ṣenú wọn lè sọlọ́dẹ.
Bí yóò bá fojú àná wò kú ẹbọra bọ́rú olúwa ẹ̀ lásán lọ bẹ́ẹ̀ ni o èmi gangan lèmi ò sì nífẹ̀ẹ́ lómi ìṣe mi.
Tí wọ́n bá ti fi odindi òwe sóògùn fún yín ẹ ti nígbàgbọ́ pé ti yó àbí bẹ́ẹ̀ kọ́ ìwọ màjèsín lásán lásán ọwọ́ ń ta wúyẹ́.
Ọ̀yẹ̀kú ni dé ọ̀yẹ̀kú ni ọ̀yẹ̀ sọ pàpàpàpà gbé gbúrúgbúrú nípa wọn náà wò kó fọ̀rọ̀ gbogbo tó.
Tọ́dún ìkànnì.
Abúlé ní yọrí jù tí ń jayé ìjẹgbè lọ́jọ́ tí ń jayé ìlẹ́kẹ́kọ́ tí ń jayé ìlẹ́kẹ́kẹ́ wọ́n lé ní yọrí wọn ní wọn mẹ́rẹ̀ẹ́dẹ̀ kó fi ṣe bíbọ́ kárọ̀ lè bàjọ́ pẹ̀tẹ̀ ọ̀gá mi kárọ̀ dẹ̀ ní pẹ̀tẹ̀ ìkúlẹ̀ bá kó di kú ọ̀tá sí. Olúọdẹ èmi ọládélé mi gangan lòògùn mọdélé alárábi tí wọ́n ti gbé fọrí jọmọ lọ rè bá fọrí mi jọ ògùn mọdélé ajérò bí tí wọ́n ti fẹ́ jẹnu jọmọ tí lọ rè bá fẹnu mi jọ ògùn mọdélé wà rògùn àgàbí tí wọ́n ti gbé fún gbogbo ara jẹmọ tí lọ rè bá fi gbogbo oríkèéríkèé ara mi jọ ògùn wọ́n á ṣe gbogbo ẹgbẹ̀dún mi kìkì ògùn èmi gangan ni ìjìnlẹ̀ ògùn ló tún fẹ̀ ẹyọ owó kan so mo pè báyìí gbé ewé lójú mi lójú ọlọ́bàrà jẹ́rẹ̀ gbé ó yẹ.
Ògún o.
Ilẹ̀.
Ògún o. Lábọ̀rọ̀ ni kókòdò tí rú wìnìwìnì. Ìjà burúkú ní sọ̀rọ̀ lẹ́nu gbọ̀n.
Ọyẹ wọn sáré tètè kọ́ wà lọ́rẹ̀ bá gbólú ọdẹ bá gbé mi. Ọyẹ bá gbé mi. Ajírọ̀ wáyé lórúkọ tí ó pọ̀ fún ajírọ̀ tútù lórúkọ tí ó pè òbìrìkìtì ọ̀gàn ẹnìkan kì í rí ọgbẹ́ ọ̀nà lára omi.
Wàhálà gírí ta.
Irọ́ ni máa yín. Olúọdẹ. Àrìnjágun lórúkọ jágun ọ̀rọ̀. Ìwọ mẹ́ àpáta ni ọ̀gbọ́dọ̀ rúwé ìpìnì jẹ̀jẹ̀ ni ọ̀gbọ́dọ̀ kí ni mọ́lẹ̀. Olúọdẹ bọ́lẹ̀ Olúọdẹ ọ̀yà máa bọ̀. Ilẹ̀.
Akálábàgbé ló bẹ jó, òyìnbẹ̀kì ló mọ́rọ̀, ọ̀kan mi ló bí ọ̀kan.
Ikú ẹ̀ ìwọ. Ìwọ dúró bẹ́ẹ̀. Àṣẹ mọ́rílẹ́gbọ̀n tẹ́wú ànàmúntọ̀ ìtọ́ tó bá balẹ̀ ò tó padà ẹnu mọ́ ibi tó kọjú sí ní kò kọjú.
Lẹ́rí mọ́ báyìí.
Ẹ àlùjọ náà ní mọ̀ yìí. Òtítọ́ ló wọ pàjọ́ ò lè pàjá, ọ̀rọ̀ tó ló wọ pàgò lè pàgò. Èsè mo rí oníkọ̀ ọ̀màgbọ́n ìgẹ̀rẹ̀gẹ̀rẹ̀ ló kọ́ tá a pè ìwìn. Bó jẹ́ ìwìn ni ọ́ bó jẹ́ lùjànú. Apá yìí ti lọ. Apá yìí náà ti lọ. Ìwọ. Ìwọ. Ìwọ.
Arọ ni màjà ọmọ ṣé mo dúpẹ́ àṣọtọ́ ká rojọ́ olóore káyé gbọ́ ká sọ tìkà náà láwùjọ. Gbogbo ẹni tá a bá ṣe olóore tí ò dúpẹ́ àṣọlọ́ṣà kóni lẹ́rù lọ ni. Ò ṣé o tó jẹ́ kí n jagun lájàṣẹ́gun àjàṣẹ́tẹ̀. Ikú pẹ̀lú ọdẹ ọ̀ lè bá dúró dáró mọ́. Ikú wá ṣe bẹ́ẹ̀ ọ̀pọ̀ àlùkò rẹ dúró ọdẹ ò ṣe bẹ́ẹ̀ bá dúró kosùn mọ́. Àṣekú ọ̀pọ̀ gbogbo lè ṣe bí lè ṣe kà ṣe wá lójú ayé báyìí o. Olú ọdẹ rẹ bí ìfowó. Ẹ̀yin ìlú ìlú mòye. Gbogbo lè ṣe bí lè ṣe kà bá a ti wálé ayé parí láàrí àbẹ́ ìwà wò kú kẹ̀yàn lẹ̀ báyìí. Bẹ́ẹ̀ ni Olódùmarè ti bá wa ṣẹ́gun. Ẹ kí mi kú oríire o, ẹ kí mi kú ogun àjàyè.
Ilẹ̀ dídá ní kọ̀rẹ́, alájọbí ní pààyè kan tó bá dání. Ọ̀dàlẹ̀ balẹ̀ kú ẹni bá dalẹ̀ balẹ̀ lọ. Rẹ̀ ò fẹ́ràn àwo fẹ́ tàn jẹ́. Ìrókò tó bá gbà bọ̀dé gígé la oge. Àrígi ṣẹ́gi tó ṣẹ́gi àforígbé. Ọ̀dàlẹ̀ balẹ̀ kú ẹni bá dalẹ̀ àbálẹ̀ lọ. Ẹni bá tafà sókè tó tún yí dóborí, bọ́bá yé ò bá rí tọ̀run wò ó. Àwọ̀ fẹ́lẹ́ bonú kò jẹ́ àríkùn àṣebí. Ọ̀dàlẹ̀ balẹ̀ kú ẹni bá dalẹ̀ àbálẹ̀ lọ. Bínú bá ṣe é ṣí àbáríkùn àṣebí. Inú jíjọ̀run àwọ̀ fẹ́lẹ́ bònú àṣebí. Ọ̀pọ̀ aláǹgbá ló dákun délẹ̀
Nígbà míì tẹ́ bá mú ṣọ́ọ̀tì.
Nínú wọn. Iṣẹ́ ní pẹ̀rú èpè ní pọ̀lẹ́, ilẹ̀ dídá ní ipò rẹ̀. Alájọbí ní pààyè kan tó bá dání. Ọ̀dàlẹ̀ balẹ̀ kú ẹni bá dalẹ̀ balẹ̀ lọ. Ọ̀rẹ́ ò fẹ́ràn àwo fẹ́ tàn jẹ́. Ìrókò tó bá gbà bọ̀dé gígé la oge. Àrígi ṣẹ́gi tó ṣẹ́gi àforígbé. Ọ̀dàlẹ̀ balẹ̀ kú ẹni bá dalẹ̀ àbálẹ̀ lọ. Ẹni bá tafà sókè tó tún yí dóborí, bọ́bá yé ò bá rí tọ̀run wò ó. Àwọ̀ fẹ́lẹ́ bonú ò jẹ́ àríkùn àṣebí. Ọ̀dàlẹ̀ balẹ̀ kú ẹni bá dalẹ̀ àbálẹ̀ lọ. Bínú bá ṣe é ṣí àbáríkùn àṣebí. Inú jìnjọ̀run àwọ̀ fẹ́lẹ́ bònú àṣebí. Ọ̀pọ̀ aláǹgbá ló dákun délẹ̀ yìí o. A ò mèyí tí inú rùn nínú wọn. Iṣẹ́ ní pẹ̀rú èpè ní pọ̀lẹ́, ilẹ̀ dídá ní ipò rẹ̀. Alájọbí ní pààyè kan tó bá dání. Ọ̀dàlẹ̀ balẹ̀ kú ẹni bá dalẹ̀ balẹ̀ lọ. Ọ̀rẹ́ ò fẹ́ràn àwo fẹ́ tàn jẹ́. Ìrókò tó bá gbà bọ̀dé gígé la oge. Àrígi ṣẹ́gi tó ṣẹ́gi àforígbé. Ọ̀dàlẹ̀ balẹ̀ kú ẹni bá dalẹ̀ balẹ̀